I'm coming.
According to what you said, so I want to say something so I won't forget.
Okay, go ahead.
According to what you said, sir, she has agreed to do the DNA test. But what she said, according to the interview that we saw yesterday, that's what I'm talking on right now. What she said was that everything, and the reason why she cried was that everything that happened to her husband is still a mystery. She said she even said to say to God sometimes that
Afro, Afro, leave what happened to Mohbad.
That was not what That was not what she said.
She has decided
Maybe you
She said she even listen, listen, listen. I'm coming to the point.
She said she agreed to do the DNA.
Afro, I'm sorry, Afro.
She said she has agreed to do the DNA.
Yes.
And wait, oh, and his father-in-law called her that, okay, you have agreed to do the DNA, and the lawyer and his her own lawyer, her own personal lawyer called her that her father-in-law has called, oh, that they should go and do the DNA. She said she don't want to because she is not like she is not free with the woman since the man has been nailing Mohbad, nailing Liam. That is why she that means she is not even 100%. She has not agreed. Sir?
Miriam, Miriam, we are past that stage.
If she has fully, sir, sir.
We have passed that stage now.
We are past that. Don't worry. The information I just gave you now is what the team came to Paparazzi here and played this to every one of us.
I don't want to argue. I don't want to argue.
That okay, they want to do it in Lagos, which is this popular hospital in Lagos.
And they said, the father said Abuja.
Nicola and Lagos Island. And they say, okay, let's go to UB, yeah, let's go to Ibadan. It's outside Lagos. Baba said, I don't trust Lagos because the way and manner the matter has been handled by Lagos State government. There is nothing wrong for Wunmi to accept, okay, let's go to Ibadan with my team to supervise the process. Shebi just to get what
In the interview yesterday, sir, Sir Rotimi, in the interview yesterday, Wunmi said she is ready for the DNA, and the man, the interviewer asked, then what is stopping it? She said she don't know.
Wunmi has never denied of not doing DNA
She said she is ready. Wait, oh, wait, She said she's ready.
She said she's ready, and the interviewer asked what is delaying the interviewer asked that what is delaying the DNA test?
She said she's ready for the interview. But the problem
She said she don't know.
Mariam, ẹ jẹ́ ní sùúrù, Sister Mariam, ẹ ní sùúrù nù, ẹ jẹ́ kán, ẹ jẹ́ kí ẹ
Afro.
Wunmi is ready right now.
Okay, and they now ask her what is holding her, she doesn't know.
Wunmi is very, very ready right now. So what is delaying it? She don't know.
Okay, now, is Wunmi not supposed to know what is holding it?
Sir, according to me, what I saw in her interview yesterday is a fighting spirit. If that lady wants, if that lady wants,
Thank you, my brother. Oh, that means kò ready àti ṣe nìyẹn.
She, sir, do you remember that in the interview, the man asked that how is she surviving right now, and she mentioned some big A artist please.
Please, ló ẹ má jẹ́ ká sọ̀rọ̀ nípa survive, ẹ gbàgbé nípa survive.
You see,
So if she's actually after the property and everything,
Brother Rotimi, the only thing tí mo fẹ́ jẹ́ kẹ́ rántí níbi interview yẹn, ẹ̀yà Mariam, mo tún fẹ́ kẹ́ rántí níbi interview yẹn, Wùmí mention Wùmí mention kankan, Rotimi, ó ní bàbá fóun ní condition lórí DNA yẹn pé táwọn bá ṣe DNA, òun ò ní post ẹ̀, òun ò ní àmọ́ bóyá it's true, ẹ mọ̀ bóyá àwọn tó bá close mọ́ bàbá wọn dey confirm.
Mariam, just hold on.
No. It's rather the opposite side. No. Let's quote her right. She didn't say that. Let's quote her right. We all heard the interview.
She didn't say that. She said she's ready for the DNA.
She said we agree that we will not make
According to
But the problem she's having is she's scared.
it public.
According to Mr. Degree, Mr.
She's scared because Baba has
Degree, what he said earlier was just
Uncle Rotimi, in my own o.
If truly, Apple five, Apple five, this thing is very, If truly she's ready for the DNA.
Uncle Rotimi, in my own opinion, ọ̀rọ̀ DNA test yìí don't even concern me. Ẹ ti rí, ó ṣe DNA test, kò ṣe DNA test, kò sọ pé ká mọ tó pa Mohbad. Tó bá ṣe DNA test, tó bá sọ pé kò kì í ṣe
DNA yẹn, property ni DNA wà fún.
Kò kì í ṣe ọmọ bàbá rẹ̀.
Kò dẹ̀ yẹ kó jẹ́ pé àwọn máa jà fún property.
Gbogbo ara rẹ̀ kò gbà gbogbo property.
Ó ṣàwà ló yẹ ká máa jà fún property rárá rárá.
Tó wà pẹ̀lú yẹn, ohun tó pa Mohbad làwọn èèyàn fẹ́
Ó ṣàwà ló yẹ ká máa jà fún property.
Mariam, Mariam, ẹja ní sùúrù, let's calm down.
Abeg.
The fact that ẹni tó jẹ́ ìyàwó ẹ̀.
Àwa baby father wà
I'm coming, please, I'm coming. Atupa, Atupa, please, close the door. Atupa, please hold on. The fact that ẹni tó jẹ́ ìyàwó ẹ̀ jáde wá did not address what killed her husband. She decided to talk about the DNA. What is more important to her is what she addressed. Okay?
So let us follow her, address what is important to her.
Bọ̀dá Rotimi, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Ẹ ó yẹ yín.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yẹn, kan bá mi answer question mi dẹ̀ nípa rọra gbẹ́nu mi dákẹ́.
Tọ́.
Ẹ tí Wùmí ṣe wà yẹn, tí wọ́n bá ṣe DNA, tí wọ́n bá ní Mohbad kọ́ ló lọ́mọ, number one. Number two, ṣé tí wọ́n bá ṣe DNA, tí wọ́n bá ní Mohbad kọ́ ló lọ́mọ pátápátá, kan mọ́ ìpò property Mohbad ó belongs to Aloba family ló lọ́mọ ẹ̀, number two, àbí?
Yes.
Number three ni pé ẹjọ́ nítorí Ọlọ́run gangan, ohun tó pa Mohbad yìí gangan, everybody wá after.
Nǹkan tá a wà after nìyẹn.
Tí wọ́n bá wá sí DNA test yìí, ṣé òun ló máa sọ pé ló máa
Nǹkan tá a wà after nìyẹn.
Did you hear that?
DNA
Àǹtí Mariam, please, ẹ máa sọ̀rọ̀, ẹ kàn fún mi lé mi ní. Ẹ ti ṣé kí nìyẹn ló máa prove Wùmí pé òun ló pa Mohbad?
Tó bá ní nǹkan fún Wùmí, tó bá No, Mohbad
Tí ọmọ Yorùbá kì í ṣe ọmọ Mohbad, ṣé òun ló máa fún wa ní proof pé
Ṣé yẹn ló máa fún wa ní? Ṣé yẹn ló máa ní pé òun ló pa ọmọ? Ṣé yẹn ló máa fún wa pé òun ló pa Mohbad?
Afro, Afro, ní sùúrù, don't cry, don't cry more than you believe. Ẹ mọ̀ bọ̀. Mariam, just wait now, let me drop this for you. Mariam, let me wait.
It will just be a clarification of her name. Ó máa kọ́kọ́ fi yọra ẹ̀ pé one.
Okay, ní sùúrù, ní sùúrù. Mariam, just hold on, hold on. Person that lost her husband came out. Never address, hello, hello, hello.
Ẹ jẹ́ fúnra ọlọ́rọ̀ sọlẹ̀
Atupo, okay, thank you, ma. Sorry. The person that lost her husband, we are asking for what happened to Mohbad. The wife came out. Instead of her to address what happened to her husband, she decided to talk about the DNA for a whole interview.
She didn't talk about the DNA. She talked about Baba controversial.
And you see the same thing, the DNA matter now, Afro.
She talked about Baba controversial. Things that Baba has been doing that is really affecting Mohbad's justice.
Hold on.
That's what she talked about.
Cut and join.
Afro, just wait.
Cut and join interview them. Ẹ lọ wo full interview yẹn lórí YouTube. Cut and join.
I watched the interview from the beginning to the end. And I hold 3 points from her words. One, she talks about the DNA. Secondly, maybe
She addressed the she addressed about the bully also.
Wait, wait. She talks about the DNA. Secondly, that's the point that I removed from her words. Oh. She talks about the last food that the doctor, that the husband ate before he died.
Yes, she said that.
That it was the father-in-law did not know whatsoever, that it was somebody that cooked it, and at the end of the day, they changed the narrative of maybe she has been putting substance in the food of Mohbad. That is the second point that I took from there. Then the third one,
Báwo ni ṣe máa bímọ tọ́mọ mi máa kú? Ọlọ́run.
She talked about the nurse. She talked about the nurse.
Ọmọ mi máa kú tọ́ màá máa ní ogún tó fi sílẹ̀ ọmọ mi.
That husband.
Ní bàbá òṣì.
Á ní ọmọ ọmọ mi pé kọ́ bá mi.
Do you know what I'm not saying now? What I'm not saying, I did not say
Pé kò ń ṣọmọ mi, pé ọmọ ọmọ mi yẹn ò ṣọmọ mi.
Truly Wunmi is Afro fight, ẹni sùúrù.
Irú ayé wo nìyẹn?
What's your name?
Afro fight, ẹni sùúrù. Ṣebí, one of the mistakes that she did, One of the mistakes that she did is not accepting the DNA.
Please.
She would have done the DNA. Ẹni pé gbogbo àwọn tó ń bully ọkọ ẹ̀ gan, wọ́n jáde. They are trying to nail her. That okay, since she's not doing the DNA, everything people have been talking about her is true. So like the time they said she should do the DNA, she do the DNA. After she do the DNA, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọ́pọ̀ ẹ̀, àwọn èèyàn máa fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Gbọ̀ngbà tó ti ní ṣe DNA, tí kò ti ṣe DNA, ẹ̀ fẹ́ sọ pé à transformer ni olóṣó ní kíní kan ni. People don't want to listen to her. People were not even seeing the positive side of her. They are only seeing the negative side of her.
People acted like that.
Then go people are only seeing the negative side of her.
But ma, ma.
Me, if I'm my sister, I would have asked her.
Ẹjọ́
Only they are asking for the DNA. Do the DNA. After the DNA, anything tó bá sọ, àwọn èèyàn máa fẹ́ listen sí.
As a matter of fact, let me hold on, my sister. Let me remind you guys.
So she will first talk about DNA before talking about her
Let me remind you guys.
Since she's not doing the DNA, she say she don't want to do the DNA.
husband.
Ṣé gbogbo narrative táwọn èèyàn sọ about ẹ̀ yẹn, gbogbo èèyàn máa believe pé okay, ah, lóòótọ́ nìkan tó ń sọ kò fẹ́ ṣe DNA, lóòótọ́ ní DNA ló wà sọ pé ṣe ń jà sí, tó fi gbó pa lóòótọ́.
Wait now, let me remind you guys.
But ma, ṣe mọ̀ pé ma ma Mariam, Ma Mariam, ṣe ń gbọ́ mi ma?
But like she has done the DNA, I don't fight. Like she has done the DNA by now. Àwọn tó bully ọkọ yẹn, why is she not mentioning their
Ẹ jẹ́ ká bá yín sọ̀rọ̀, ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan lẹ̀ sọ̀rọ̀.
Ṣé gbogbo narration the only thing Wunmi can do is Wunmi to just do the DNA.
Ẹ mọ̀ pé ìgbà tí mi náà sọ̀rọ̀ báyìí, ẹ correct mi.
Ó pressurize father-in-law ẹ̀. If she has pressurized the father-in-law, and the father-in-law is not doing it, she should keep coming out and say, okay, mo ti pe bàbá lánàá o, bàbá àwọn ò sọ pé ká lọ ṣe DNA o, bàbá ò ṣe o.
Ma, ṣe mọ̀ pé
She will keep coming out. She will keep talking. Like she will keep going to the necessary channel.
Pé that DNA must be done. Then after she do the DNA, táwọn èèyàn ti rí i pé positively, okay, Mohbad, oh, Liam is for Mohbad. Then people will come to her side. Okay, kí ló ṣẹlẹ̀ sọ́kọ ẹ lọ́jọ́ tó kú? This thing is just a gradual thing. It's just something very simple. But if she keeps saying
Only thing tí àwọn èèyàn fẹ́ jẹ́ kó sọ. The only thing táwọn èèyàn fẹ́ jẹ́ kó sọ pé èmi ni mo pa
How do we Báwo la ṣe kúrò lórí justice àṣebọ́ sínú DNA?
What are you saying?
Kò sí justice kankan mọ́.
Báwo la ṣe bọ́ sórí DNA? Báwo ni justice?
The only thing that
Níbi tẹ́ ti confuse ìjọba ni. Jerry, let me tell you something.
Wọ́n fẹ́ yẹ kó Wùmí ló pa Wọ́n fẹ́ yẹ kó mọ̀ yẹ kó sọ jáde kó ló pa Mohbad.
Nobody is more than the government in this world.
Wọ́n tó fẹ́ gangan nìyẹn, wọ́n wá Mohbad.
Ìjọba kò sẹ́nibọ̀dì tó ju ìjọba lọ. Nǹkan tí ìjọba bá dẹ̀ ti sọ la máa
Àwọn míì wà tó yẹ kó yẹ ká ti wọ́ọ̀dù nínú gbogbo àwọn tó wà nínú ilé níjọ yẹn.
Ẹni sùúrù.
Àwọn míì wà tó yẹ kó yẹ kó ti wọ́ọ̀dù tó yẹ kó yẹ kó yẹ kó sì wà ní prison báyìí.
Not everybody on social media are mad.
But everybody focus on Wunmi. Ah, abeg.
Eh, because she's not doing the needful. That's why they focus on her.
Kí lè fẹ́ kó ṣe
Ẹni because she's not doing the
Ma Mariam, Ma Mariam, ìyẹn kọ́ ló máa ṣe báyìí.
Àwọn èèyàn fẹ́ kí kó sọ jáde ní pé Jáde pé wọ́n ló pa Mohbad, wọ́n lè pa Wunmi náà.
Ìyẹn kọ́ ni ó kan àwa. Nǹkan tó fẹ́ kó ṣe, nǹkan tó bá ń pariwo síta yẹn kọ́ ló kan àwa.
That's what they want for her. Wọ́n ti Wọ́n ti lọ ó ní tí sẹ́sẹ́ pé Wùmí náà support wọn gẹ́ kárí justice fún Mohbad.
Ìyẹn kọ́ ló kan àwa.
Okay.
Nítorí pé Wùmí lẹ́yìn
Hold on, ladies, ladies, ladies. Let's calm down. Let's calm down a little bit.
Beg.
Let's calm down a little bit.
Ah,
Let's just move it. Let's just move it sideways a bit. Rotimi, I have a question.
Thank you, sir. Thank you, sir. Mr. Degree.
Rotimi, I have a question for you now.
Okay, the item.
Knowing what we hold on, knowing what we all know, knowing what we all know, people will take something out of yesterday's interview the way they want to. And Rotimi, knowing what you know today, if you are privileged and you're the most privileged out of the whole lot of us, and you are sitting in front of Mr. Joseph Aloba, what would you advise him to do regarding the DNA matter to kind of put it to sleep?
That yẹyẹ mà.
Thank you. The IT. You see, and I love this question you asked because it's one of the things I wanted to say earlier. You see, Baba is doing more damage, personal damage to this case because he's keeping quiet. Hold on, Afro, don't interject me yet. Baba is keeping quiet, the IT, on some areas. If not for Wumi team that brought this, what I just told you now, out, many of us wouldn't have known the situation at which the DNA is case. It was Wumi's team that came and read it on Papariano. The love letter both lawyers were writing to themselves, of which Baba will have come out openly and be the way Wumi came out to address it now. Baba supposed to state the everything that is going on in the court. Baba never did this to the public. It was Wumi now that is letting us know that he's ready. Now, Wumi is putting Baba in the box now, making look like Baba is not the one that doesn't want them. Meanwhile, the two legal team are writing letter, love letter to themselves. We want to do, Baba say he wants it in Ibadan. Wumi say no, we should do it in Lagos. And the judgment two hospitals, hold on now, people don't interject me now.
Why Ibadan?
You will talk. Two hospitals in Lagos or one hospital out of Lagos. So definitely, Baba say, "I don't trust Lagos. I want Ibadan." By now, by now, the IT, I expect Baba to be coming out and be shouting on top of his voice that
You go Lagos. I
Kí wọ́n máa gbé bọ̀ UK bíbá, a máa ṣe fún wọn UK.
I want Ibadan. I don't want Lagos. Okay? But Baba is doing it in a secret affairs. And that is the reason Wumi is now putting Baba in that box. Why is Baba not coming out to speak? At least openly to the public to say, the DNA situation is here. This is where we are now currently. And Wumi doesn't want to agree to do it in Ibadan. Oriyomi do DNA every day in Ibadan. The heaven never lose. Why is Wumi denying going to Ibadan? Baba say Lagos. I don't want Lagos. And in the judgment, there is all, which is an alternative. If Wumi has nothing she's hiding, Wumi don't have any option to say, take me anywhere.
Even if she's hiding something, sir.
I've agreed. No, I'm coming, Afro. Afro, I've agreed to do the DNA, Baba. You will pay for it. The law has already given Baba leverage to go out of Lagos. So if Baba say, let's go to Ibadan, and Wumi has nothing to hide, they will have done it all this while. And that is why I say both of them are just playing with our nerves. Both of them don't even want justice.
Wunmi
I agree on that.
Fọ́nrán ta.
Tí a bá wo ìwé
Anything you are doing to put food.
Be focused and be positive of what you want to achieve. You can start casting doubt, and that's not good. So take the doubtful thing away. Be focused and be positive of what you want to achieve. You can start casting doubt, and that's not good. So take the doubtful thing away.
Take sample.
Wọ́n lè ṣe lọ́nà 10 gan tó bá fẹ́.
You can challenge any result we are bringing from anywhere.
State tó bá fẹ́.
If you are bringing negative and I have challenge you.
But sir, I have a question, sir. I have a question.
Sẹ́yìn Ṣé ẹ ọ̀dà fún nǹkan tí Wùmí sọ?
I have a question.
Wùmí sọ wípé bàbá sọ wípé kóun gbé ọmọ wá.
Àti photo forget we are past that stage. We are ti kọjá stage.
Sir Rotimi, Sir Rotimi, I have a question for you, sir.
Pass that stage.
I have a question for you. Can I go on?
Go ahead.
Sir, okay, fine. We all agree that DNA, DNA, DNA is outside. We need to do DNA. Baba is asking for DNA. Everything is outside. And to my own view, I think all that is for their properties and whatever, which we don't have any right to look into as a citizen and Mohbad fans. We don't have any right to look into his properties. So I think, sir, what do you think about, my question is, what do you say about this Baba going outside, talking about the DNA outside to the whole world, that is now misleading us from fighting for the justice, which I think the DNA should be a personal thing, a family thing. They should keep that to their family. And whatever they are doing about the DNA should be in their family. Whether they have the child or not, they should do that in their family. What do you think about this stuff right now, sir?
You asked me this question.
Let me answer
The question is a complex question, and I will give you a very simple or straightforward answer. Okay?
Yeah.
From the beginning, right? Baba, Wumi, the entire family don't want the justice we want. Okay? Whatever distraction they are bringing to the table is what is paining them most. They are asking of. Because with time, all of us in this journey, we realize that the what we are after is what killed Mohbad. But what the family is after is how Mohbad inheritance is divided.
God bless you.
Okay? All of us.
And that's their own family issue.
Yes.
Because we now talking about the DNA and accusing.
I'm coming, bro. I'm coming, bro.
That means we are not fighting on the justice.
We are only helping them to put mind their DNA because we know whatever game both of them are playing. Normally, we are not supposed to talk about it, but in the same society, this is what Wunmi is not doing what we expected of her as a wife. Even though your father-in-law, do you remember when Wunmi calls Baba swear for Baba? If you were Mohbad's brother, Afro, with this your energy, you will go and slap Wunmi where she is to insult your father that way. You will agree with me?
Yeah. I agree somehow.
Irrespective of what Baba done to Wunmi, for Wunmi to pick her phone and spoke to Baba in that manner, you will have asked Baba to take her to court. Or when you see her, you will have slapped her as a brother to Mohbad.
Yeah, somehow.
Yes, for real. Let's be fact. Let's be sincere.
Wùmí fi ọmọ Kékeré bọ̀ ní dẹ́n.
Forget to support anybody.
Ó fi tọ́ àwọn tó ń advise Wùmí ló kó bá dẹ́n.
They are not advising her well. So this family don't want justice from the beginning.
Àwọn tó ń advise ẹ̀ ni ó kó bá náà.
They bury the guy very fast. They don't want justice from the beginning. It is the public.
If you notice the video, I was on live while they were burying the guy, and I was on live When they showed Wunmi, she came into the picture after her husband already.
The entire family, including the wife and the father.
Àti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Kó sáré lọ sí ọmọ yẹn.
Including the wife and the father is the entire family.
Tí ìyàwó tó bá kọ́
Wunmi came into the picture after her husband is already in the
Like that. His father, not Wunmi, please.
Mama, Iya, the wife went there, participated through.
No, she participated after.
No. Afro, Afro, Benu, that brother.
Mohbad Mohbad is already. I was on live. So I was on live that day. I was on live that day. Almost everybody.
Afro, Afro, ní sùúrù. We saw it. All of us saw it live.
Yeah. So
Okay, she did not participate. She took time to prepare a cloth.
Bàbá náà sọ Bàbá náà sọ
She took time to prepare a cloth.
Prepare calabash and a white cloth.
Ìjọ yẹn. Ẹ bàbá náà wà ní statement bàbá.
She did not participate, abi?
She did not participate, but she took time to prepare a cloth, a white cloth, and throw it inside the grave, and she didn't participate.
People dumb.
How? Tell me how.
White clothes and calabash o, not only white clothes.
Yes, you see, sir,
White clothes and calabash.
Èyí ojú àdó, èyí ojú àdó àti
sir, sir, ṣe rí gbogbo yẹn, gbogbo white cloth or no white cloth yẹn, normal thing ni.
Oní kò participate.
She's a traditional woman.
No, I'm coming. No, ọmọ Ondo State wo ni ti tiẹ̀ náà?
Òun ló mọ nǹkan tó ṣe láàrin ibẹ̀ yẹn pé ó possible kó jẹ́ pé ó lè jẹ́ pé ó ró òkú ẹ̀ ni.
Afro, Afro, ní Afro ní Ondo State wo ni ti tiẹ̀?
Òun ló mọ nǹkan tó ṣe láàrin yẹn.
Bàbá sọ pé Wùmí sọ pé káwọn ró òkú
I'm coming.
Ẹ̀hẹ́n, ó possible kó jẹ́ pé ó ro ni. Ọmọ tó ní pé kó ró òkú ọmọ òun.
Bàbá sọ pé Wùmí ní pé káwọn ró òkú Mohbad.
No, Ẹ̀mí,
Àwọn òde
Máa jà ní.
Ẹ̀mí, what's your name?
Hold on.
That's wrong. It was Wunmi that said so, not Baba. It was Wunmi.
Afro, Afro.
That's what I'm saying.
Afro, I want you to answer me. You are from Ondo State. Which part of Ondo State are you?
Àwọn òde agree.
I'm from Ikare.
You are from Ìkàrẹ́.
Wùmí ló sọ pé òun fẹ́ ró òkú Mohbad.
Ìkàrẹ́, ṣé obìnrin máa ń ju aṣọ sínú sàárè ọkọ ẹ̀?
Let's not bring-
Ṣé o ti rí obìnrin tó pèsè aṣọ ọ̀ àlẹ́
Ẹ wá fi gbogbo yẹn
Sílẹ̀, Wunmi mọ̀ pa ẹ̀.
tó jù sínú sàárè ọkọ ẹ̀?
So ẹ má sọ pé ká sílẹ̀.
It's forbidden.
It's part of it.
Òun ló pa.
You are there when Wùmí kill Mohbad.
Ṣe rí gbogbo pé ó ju aṣọ Ẹ bèrè question ní sí, mo fẹ́ down question ní.
You are there when Wùmí kill Mohbad. Gbé fún wa ní proof ká tó Wùmí lọ sẹ́wọ̀n.
Ṣe rí ó ju aṣọ sínú inú sàárè yẹn. Ṣe rí yẹn, normal thing ni gẹ́gẹ́ bí ìyàwó, cause nísìn ó sọ fún bàbá pé kí bàbá ró òkú ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé ọmọ tó bá ró òkú ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ yẹn máa jà ẹni tó bá pa á. Ó gbàgbọ́ nínú tradition ni, òun ló ṣe ṣe gbogbo ètò ṣe yẹn pé ẹni tó pa ẹ́ o, ẹni tó pa ẹ́ ò gbọ́dọ̀ gbà fún, torí pé ó mọ̀ pé wọ́n pa ọkọ òun.
So babaláwo ni Wùmí tó lọ sáré lóògùn ọkọ ẹ̀ láàrin ọjọ́ kan, àbí? Babaláwo
Ló ṣe ìtọ́jú kò wà lẹ́gbẹ̀ẹ́ ni kó yẹ kí pípẹ́ gbàgbé ẹ̀.
Wùmí babaláwo náà tó sáré lọ lóògùn ọkọ ẹ̀.
Àwọn Mr. Rotimi, àwọn bàbá ti manipulate wọn, so kò sí nǹkan tẹ́lẹ̀ sọ fún ọ tó lè.
Bàbá ò mọ àwa ń sòótọ́ ni ìyá the true picture is.
Gan Bàbá ti manipulate gan in the aspect tó yẹ pé kò yẹ kí bàbá jáde ní irú aspect yẹn rárá.
Bàbá
Nǹkan tí mo rí nípa bàbá, nǹkan tí mo rí nípa bàbá, ok, ṣé mọ̀ pé ìgbà tí, ok, ẹ̀ ń sọ̀rọ̀ nípa aṣọ, ṣé mọ̀ pé ìgbà tí Mohbad kú, ọjọ́ kẹta ni bàbá jáde tó ń sọ, tó ń fi property nǹkan tó ń ní pé Mohbad ò ṣe ọkọ fóun. Ọjọ́ kẹta ni bàbá jáde tó ń sọ gbogbo yẹn síta.
Afro, o jump matter yìí. I'm coming. Pra, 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 just one minute, please. Pra, one minute, please.
Hold on, I will drop.
I'm coming. I'm not saying you won't drop. Just let me say this before you just came up. Now, listen this, Ìyá Atu Peter. Now, Baba kò manipulate our. We are neutral. We are not supporting that Baba Wumi. All of them, I'm saying they participated in Mohbad's burial. One, Wumi took time to prepare clothes to ró òkú Mohbad. And ó dẹ̀ ní kò participate. Ojú ẹ̀ náà ẹ̀ bá Mohbad nínú ilé. Ẹni tó ẹ̀ bá mú nínú ilé, ṣé ẹ fẹ́ jẹ́ kó wà nínú ilé forever ni or wọ́n fẹ́ lọ sí? What is the motive of embalming nínú ilé tí Wùmí?
Tó bá ti téèyàn bá ti wá ìtẹ́yìn ṣe báyìí náà.
I'm coming. No.
Àgbàlagbà níyì.
Afro.
Téèyàn bá ti kú, ṣé wọn ní embalm ni?
Wọ́n embalm ẹ̀, ṣé ló yẹ kó embalm ẹ̀ sí àbí ó yẹ kó gbé lọ sí mọ́ṣúárì?
Anytime anybody ask you.
Ah, celebrity ni.
Celebrity.
Celebrity là ń sọ̀rọ̀ pa yìí.
Níbo yẹ kó gbé celebrity lọ?
Listen, listen, listen.
Celebrity là ń sọ̀rọ̀ pa yìí.
Níbo ló yẹ kó gbé celebrity lọ?
They can do any type of treatment for a celebrity. Any type of treatment for a celebrity.
Treatment ni That they embalm celebrity.
Gbogbo yẹn Ṣe rí báyìí sí, ẹ ti tún accuse báyìí sí. A ti tún padà sínú pé ká máa accuse èèyàn báyìí sí. Which is not supposed to be so.
Èmi sọ fẹ́ pé gbogbo wọn ló ti Mohbad. They all buried him. You are exonerating the wife.
Can come up and
You can't exonerate the wife.
Ó dá mi lójú bó ṣe ń defend Wùmí.
Listen, let me say what
Ó wà nínú ilé o pẹ̀lú àwọn tó pa Mohbad, wà tí Wùnmí lè jọ pa. Báwo ló ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dájú èèyàn báyìí? Ó ró òkú ọkọ ẹ̀, ó ró òkú ọkọ ẹ̀. How many times ló fi plan láti ṣe gbogbo nǹkan yẹn?
You know.
Ṣé rí oró òkú ọkọ ẹ̀ tẹ́ dìmú yẹn mà? Èmi ò mọ̀ nípa pé oró òkú ọkọ Ẹ̀yin lẹ sọ wípé inú bíbá sọ
Ìwọ ló sọ bẹ́ẹ̀, ìwọ ló sọ bẹ́ẹ̀, kò ró ó ṣoògùn wípé kí òkú má lè kó má lè bá òun gbà nítorí òun lòún pa oògùn tó lọ ṣe nìyẹn.
ó ju nǹkan sí
Ìwọ ló sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó sọ lábí lábí jọ.
sàárè ọkọ ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé
Ọ̀fẹ́ bàjà fún. Bàjà fún kí nìyẹn? Kí ló kọ́kọ́ ẹ fẹ́ bàjà fún? Ah, kí ló dé táwọn Yorùbá tà kí máta máa wà sentiment báyìí?
Wọ́n máa ń wà sentiment kí ni?
Kí nìyẹn? Kí ló kọ́kọ́ ẹ fẹ́ bàjà Ẹ jẹ́ sọ fún yín, ẹni tó bá ti wùwà ìbàjẹ́.
Bàjà fún kí ni ló ń sọ? Ẹ ìgbà tí ṣé bóun àtọkọ ẹ̀ lọ́jọ́ wà nulẹ̀?
Ẹ nà ẹni tó bá ti hùwà ìbàjẹ́ kò sí nǹkan
Ṣé bóun àtọkọ ẹ̀ wà nulẹ̀? Ṣé tí Wùmí òkú? Ṣé tí Wùmí òkú? Tó bá jẹ́ Wùmí ló kú. Ẹ̀yin náà ẹ máa drag Mohbad ní nà.
Máa ọmọdé ni Wùmí,
Ẹ máa drag Mohbad.
Nǹkan tó gbàgbọ́ nú ló ṣe.
Ilé tí Wùmí pa ọkọ ẹ̀ sínú ilé.
A lè blame ẹ̀.
Tó bá yẹ pé kì í ṣe olóòpọ̀ pẹ̀, kílé tí kò lè sọ gbogbo bóyá ṣẹlẹ̀? Kílé tó ń sọ̀rọ̀ ẹ DNA ẹ bàbá Liam bàbá Liam ṣé Liam ló pa Mohbad?
Ó ṣe fẹ́ ṣe wà ní ìsìn máa Ọlọ́run ní jẹ́ o, Ọlọ́run ní jẹ́ máa Ọkọ yín máa pẹ́ fún yín o, kí nǹkan kan wá ṣe ọlọ́ta ọkọ yín ní ìsìn tẹ́ẹ̀dẹ̀ mọ́ pa ẹ̀ táwa nípẹ́ yìí lẹ̀ pa.
Ìwọ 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 ìyàwó ẹ̀ máa pa ẹ́ torí bí Wùmí ṣe pa ọkọ ẹ̀, ìyàwó ẹ̀ máa pa ẹ́, ìyàwó ẹ̀ tiẹ̀ máa pa ẹ́ for sure pé wọ́n náà máa kú.
Bẹ́ẹ̀ ló ṣe rí.
Àwọn ò sọ̀rọ̀ nípa yẹn bí.
Ìyàwó tèmi ò lè pa mí.
Ẹ̀tọ́ kí ló ló ọ̀rọ̀ ìṣòro wa ní sọ̀rọ̀ ṣé mi pọkọ mi ni?
Ìpìlẹ̀ ń ṣe báyìí, ẹ ti
Ṣé mi pọkọ tèmi ni?
Àwọn tó wà níbẹ̀ mú àtọ́
Mi ló pọkọ tẹ̀ ẹ̀yìn sáìdẹ̀ jẹ́ ìyàwó tẹ̀yìn náà máa pa ẹ́, ọkọ tí wọ́n náà máa pa ẹ́, 100% ọkọ wọ́n náà máa pa ẹ́.
Àṣepè bíbà, ẹ má ṣe pé.
Ẹ̀tọ́ ọ̀rọ̀ wọn ló wá sọ fún mi pọkọ mi máa pa mí, ta ló kọ́ sọ̀rọ̀? Kí ló tó sọ bẹ́ẹ̀?
Ẹ nǹkan ẹ̀ ní kú, ọkọ yóò ní kú.
Kí ló sọ fún mi yẹn?
Ẹjọ́ àṣepè bíbà ẹ. Àwọn mature people ló wà, ẹ jọ.
Ẹ kí ló tó sọ fún mi Afro apààyàn yìí, kí ló tó sọ fún mi ọkọ mi máa pa mí?
Ẹ calm down, ẹ calm down, ẹ má bínú.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ẹ má Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má ṣe.
Mo gùn tó sọ pé ìyàwó ẹ̀ máa pa ẹ́. Mo sọ fún mi, Afro, bí Wùmí ṣe pa ọkọ ẹ̀, ìyàwó tiwọn náà máa pa ẹ́.
Èpè yín kọ́ tiẹ̀ ló máa mú èmi. Ẹ̀ ń ṣí ìrànràn ni.
Kí ló dé lẹ́yìn ọ̀dájú báyìí? Ẹ kò sórí íńtánẹ̀tì, ẹ máa fòwò òṣì àwọn yóò kí márùn kẹ́kọ̀ọ́ máa kọ́ jáde ni.
Mi ò sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo ní pé Ṣé ẹ̀ gbọ́ mi? Mo ní tí ókè ní ìsìn, Ọlọ́run máa jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sọ́lọ́ta ọkọ yín ní ìsìn.
Afro.
Wọ́n ìwọ ìyàwó ẹ̀ máa pa bí Wùmí ṣe pa Mohbad.
Ẹ jẹ́ kí àwọn tó ń sọ̀rọ̀ máa sọ̀rọ̀.
Afro, ìyàwó ẹ̀ máa pa ẹ́.
Abeg no talk, abeg abeg no talk.
Ó dá mi lójú bẹ́ẹ̀, àní pẹ́ jáde fún ẹ.
Please, abeg.
Èmi náà máa kú lọ́jọ́ kan náà, ẹ̀yin náà dẹ́kun ẹ̀yin bóyá kẹ́
Máa jà fún ẹ. Pé tí ìyàwó ẹ̀ pa ẹ́ láìpẹ́ yìí.
Ẹ máa jáde, ẹ máa jáde fún kíyàwó ẹ pa lápò.
jù sáyé. Bóyá kẹ́ jù sáyé ń gbà yẹn.
Irú ọ̀rọ̀ wo ni ọmọ kò kẹta ìgòkè? Mo sọ pé ìyàwó ẹ̀ máa pa ẹ́. Ìyàwó ẹ̀ máa pa ẹ́ tẹ́lẹ̀.
Bínú. Ah, everybody ṣáà ti sọ pé kẹ́ ẹ má bínú.
Àwọn ń wá nǹkan tó fẹ́ fi àfíìsì mi.
Ẹ má bínú. Wọ́n máa jáde then next thing, a máa jáde, a máa jáde, a máa jáde, máa ṣe pé ká kí la ní ìdè pè fún. Abeg, wọ́n náà mọ nǹkan tó máa sọ, abeg, mọ nǹkan tó máa sọ.
Wọ́n má bínú, wọ́n má bínú.
Ẹ má bínú, ẹ má bínú.
Yes, ma'am.
Ẹ jẹ́ ká let's be candid, let's be candid. Ṣé girl yẹn, seriously, àwọn tí wọ́n ń fún ní advice, they are not helping her. If truly she is innocent o, They are not helping her.
They are not helping her, truly. Yes.
They are just making the situation work for her.
They are not helping her.
In the sense that, okay, wọ́n ní kò ṣe DNA. Ṣé ohun wọ́n pèèyàn lólè, wọ́n fẹ́ máa gbọ́mọ ẹran jó. Wọ́n á kọ́ ṣe DNA yẹn, then àwọn tó pè é lólè yẹn, wọ́n wá face wọn. Ṣé tó bá yẹ kó ti ṣe DNA yìí, ó ti accept long time. Àwọn èèyàn ò ní shift attention wọn sí.
Ìgbà tó ti sọ.
Láti ìgbà tó ti ń sọ yẹn, wọn ò ní shift attention wọn sí. Táwọn èèyàn gan bá táwọn bàbá ọkọ ẹ̀ àbí ìyá ọkọ ẹ̀ tó máa fẹ́ gbé mu sí, àwọn èèyàn náà máa sọ pé àánú ọmọ yìí ẹnu pé ẹ pé ló lè nǹkan tẹ́ ní kó ṣe, ó dẹ̀ ti ṣe. Àwọn èèyàn gan náà máa fight fún at this stage, even if the family is about the property of their husband.
Àǹtí Mariam, ẹ right, ìyẹn gò bá ti lọ. Ọ̀rọ̀ díẹ̀ ní ìyẹn ò bá
Yes, tí wọ́n bá
Kò bá ti die down.
Kò bá ti lọ, ìyẹn ò bá tiẹ̀ ti parí.
Yes, tí wọ́n bá tiẹ̀ fẹ́ legally, ó bímọ fún Mohbad. Liam àṣírí kọ̀kọ̀ gbà nínú ogún Mohbad, even if it is not.
Ẹ jọ̀ọ́ ma, ẹ má Wọ́n ní wọ́n fẹ́ ṣe DNA ọmọ.
Wọ́n má tiẹ̀ fún tí wọ́n bá fún Mohbad, mo sọ pé tí wọ́n bá fún Liam lógún
Ṣé Wùmí ló ní right láti máa sọ pé ibì kan lòún fẹ́? Ṣé Wùmí ló lọ ọmọ ni?
Liam
Ṣé bí orúkọ alábàálọ́mọ yẹn jẹ́? Ṣé òun ló máa choose pé ibì kan lòún fẹ́?
Àti Yemi, that's why I'm saying if truly she is ready for the DNA.
It's not right na obìnrin ni àwa náà bímọ náà.
Yes, bàbá Mohbad ò lè pa Liam. Tí bàbá Mohbad bá pa Liam, àwọn èèyàn
Wọ́n tẹ̀ ní kó gbọ́mọ wá, irọ́ ló ń pa. Wọ́n ní kó ń gbọ́mọ wá, wọn gbọ́mọ lọ́wọ́ ẹ̀. Sample lásán ló máa gbà.
How do you know?
Wọn gbọ́mọ lọ́wọ́ ẹ̀.
How do you know, ma?
Afro.
Wọn gbọ́mọ lọ́wọ́ ẹ̀. Kílẹ̀ sọ yìí, ẹ̀yin ò bímọ ni. Ó dàbí ẹ̀ tí màá rí àbí.
Tí bàbá Mohbad
Ẹ̀ tí màá rí.
Mi ò tí màá rí o.
Òun náà máa ṣe
Ìwọ́n ní pọ́ńpẹ́ ṣe DNA lọ́ máa gbọ́mọ lọ́wọ́ ẹ̀ fún kíni?
Òun náà máa ṣe títí.
Wọ́n fẹ́ gbẹ̀jẹ̀ pint kan lára ọmọ ni. Wọ́n ṣe fẹ́ gbọ́mọ lọ́wọ́ ẹ̀.
Afro vibe, wọn ní láti gbọmọ lọ́wọ́ ẹ̀, sample nìkan lọ ní.
Ẹ ọ̀rọ̀ ẹ̀ sọ very simple.
Tó bá ti gba sample.
Nǹkan tó máa fi kó ẹnu ọmọ tó máa fi kó ọkùnrin ní kí ló fẹ́ lò bẹ́ẹ̀.
Lóòótọ́, wọ́n fẹ́ gba sample, wọ́n fẹ́ gba sample, wọ́n dẹ̀ ti But ṣe rí point yẹn, ṣe rí nǹkan tí àwọn mummy fà ní Point tí point tí wọ́n fà yẹn.
Ẹ̀ tó fẹ́ gbọmọ lọ́wọ́ ọmọ ẹ̀ náà wà lọ́wọ́ ẹ̀. Àwọn tó máa gba sample ló máa gbà lọ́wọ́ ọmọ. Irú òṣì wo ló ń jáde tó wá pa? Kí ló pa ọkọ ẹ̀? Báwo ló ṣe pọkọ ẹ nínú ilé? Kí ta ló wọlé, ta ló wá pa? Oní kì í ṣe wọ̀, ta ló wá pa? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ̀ṣẹ̀ nǹkan tí mò ń sọ lọ́padà sí yẹn pé báyìí sí ẹ
Very simple. Ó ní sọ àwọn obìnrin tó lọ́gbọ̀n gbogbo gbogbo ìrántí lórí internet. Everybody ló ṣàlàyé bó ṣe pọkọ ẹ̀.
Ohun táwọn
Ọkọ bẹ́ẹ̀ ló ṣọkọ mi o.
Exactly, máa ṣe rí ẹjẹ̀ ń ṣàlàyé.
Bẹ́ẹ̀ ló ṣe ìyàwó mi o.
Liam, Liam Alọ́ba, bàbá Mohbad, Liam, Liam Alọ́ba, ṣé Liam ló pa Mohbad ni?
Yẹ́mi sọ, ṣé mọ̀ pé at the end of the day, ṣé mọ̀ pé àwọn tó bully ọkọ ẹ̀gbọ́n kò dárúkọ wọn? Why is she scared of them? If truly
Yeah, that's where you need to point out.
Ẹni sùúrù.
Kò dárúkọ wọn. Ṣé ẹ wo interview yẹn ṣá? Ṣé ẹ wo interview yẹn?
Ṣé kí ọ̀rọ̀ DNA tó fi ẹ̀sọ́ ìkọ̀kọ̀ mi kọ́ ló pa Mohbad lè ní wàhálà? Àwọn ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu ó ń bí mi nínú lánàá. Ọ̀rọ̀ tó ti ẹ̀ sọ lánàá ó ń bí mi nínú. Abọ́ sínú òkùnkùn àwọn sunkún ọ̀tọ̀ ìkọ̀kọ̀ sínú ó sunkún ẹ̀yọ̀ kan ó sì tóbi lánàá.
Ṣẹ́rí,
Ọ̀rọ̀ yẹn máa bí yín nínú torí ó dàbí
Sister Yemi, ṣe rí, Sister Yemi, ṣe rí nǹkan tẹ́ ń fà yìí, ṣe rí nǹkan tẹ́ ń fà yìí kọ́ ló yẹ kí ẹ máa fà bíbá ẹ pé ẹ accuse èèyàn ní nǹkan tẹ́ ń fà yìí, because nǹkan tó ṣẹlẹ̀ sí Wùmí, ẹ jẹ́ ká fira wa sínú shoe irú nǹkan bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ kí mi kọ́kọ́ tèmi Wùmí tó pọ́pọ́ tiẹ̀ tí kò lè ṣàlàyé bóyá pọ́pọ́ ẹ̀.
Kò sí anybody tó mọ̀ ìgbà tí ó máa dé.
Àwọn ò tí
Ẹni tó bá rí ní àlàyé
Ẹ má jẹ́ kí conclude pé Wùmí ló pa Mohbad. Àwọn ò tí conclude torí a ṣì ń wá evidence, àjẹfẹ́ mọ́ tó ṣẹlẹ̀.
Ẹ̀hẹ́n, so bó ṣe wà ẹ́ nìsín, Wùmí.
Ẹ̀yin ti conclude pé òun ló pa, àwa sì fẹ́ mọ tó ṣẹlẹ̀ ní. Ẹ̀yin ò ní ìdásí mọ tó ṣẹlẹ̀ mọ́ nìyẹn, nítorí ẹ̀yin ti lọ sí court, ẹ ti dé, ẹ ti conclude pé òun ló pa ọkọ ẹ̀.
Ẹ ti conclude.
Àwọn fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn gangan ni. That's n táwa ṣe bó máa sọ.
Ẹ fẹ́ mọ̀ ẹ tó ní Wùmí ò ṣàlàyé fún yín kí ló ṣẹlẹ̀ nínú ilé, kí ló ṣẹlẹ̀ nínú ilé gbogbo, kí ló ṣẹlẹ̀ nínú ilé tí Mohbad kí ló ṣẹlẹ̀ débi pé tó fi gbé sábẹ́ step, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
That's àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí,
Ó lè sọ wípé alẹ́ ọjọ́ yẹn ló kú. Fine, fine, àtẹ̀sígbọ́ yẹn ń sùn ó ní alẹ́ ni Mohbad kú.
There is no video evidence ibi tó ti pa ọmọ kọ ẹ̀. There is no video evidence ibi tó ti pa ọkọ ẹ̀.
Me, I'm not saying ẹni ò sọ pé
Kò sí evidence kankan, ẹ̀dẹ̀ ló ló pa.
Ẹ jẹ́ tó sọ fún yín, gbogbo tó ń sáré pé evidence ò ní yọ, tó lọ pa gbogbo evidence, tó believe pé evidence ò ní jáde, irọ́ ló ń pa, evidence wà.
Ọlọ́run ṣeun, ẹ jẹ́ bá wa send ẹ̀. Ẹ jẹ́ ká lọ gbé Wùmí
Ó tọrọ ẹ̀ ní bó ṣe wà yẹn. Gbogbo ọgbọ́n tẹ̀ ń dá yẹn wípé kò sí kí ni rísì tí kò lè dárúkọ àwọn
Àti bẹ́ẹ̀ tí fún wa ní evidence
wọ́n wá sọ wípé wọ́n ti delete ẹ̀. Káyé imagine tí kò bá tún sọ pọ́nú fídíò yẹn, kí ló dé tó sọ pọ́n delete fídíò? Kí ni rísì tó ṣe delete ẹ̀?
Ta ló delete fídíò?
Fídíò wo lọ́nà delete?
Tó wà lọ́wọ́ Tó wà
Fídíò wo lọ́nà delete? Fídíò tí ní àdúrà ní pé kì í ṣe òun ló sọ̀rọ̀, pé Dàmọ́lá ló sọ̀rọ̀. Kí ló tí wọ́n ní wọ́n ti delete fídíò?
Mo rí sẹ́rí nǹkan tẹ́ ń padà sí, àdúrà sọ̀rọ̀ ní ìgbà tí
Ló sọ́ọ̀tà náà pé fídíò yẹn wọn ò lè rí mọ́, wọ́n ti delete ẹ̀. Ṣé kì í ṣe àwọn set yín náà ni? Kì í ṣe àwọn ará yín náà ló bọ́ta tó sọ? Kí ló tó ń delete ẹ̀? Kí ló wà ní fídíò yẹn tẹ́ ń delete ẹ̀?
Sherry, this thing is just step by step. They
Kí ló wà ní fídíò yẹn tẹ́ delete ẹ̀?
They did not delete it o. Ṣé gbogbo ọlọ́ṣìn máa gànù sí mic? Ṣé àbúyàwó yẹn náà jáde lánàá? Ó ní bàbá ó ní
Gbogbo wọn tètè ń ṣe bó tẹ rí tètè yàn.
Ṣé poison ní kẹ́ ní poison ló pa Mohbad ni? Because I don't understand.
Ẹ kò yé mi tó fi ní àdúrà ló dáná.
Thinking about it.
No, ọmọ yẹn ò mọ̀ nǹkan tó yẹ kó sọ, ó kàn shift blame yẹn lórí everybody ni. Ó dàbọ̀ àdúrà ló
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí.
Kò ní sọ fún wa.
Ilé ayé a lè predict ẹ̀.
Alọ́ba.
Ṣé mo bá rí ọkọ̀ wà fún ọmọ yẹn sọ lẹ́nu?
Alọ́ba ó kò ń mú fi ìyá àwọn
Àti Yẹmí, àti Yẹmí, ẹni sùúrù. Àti Yẹmí, ṣe rí ọ̀rọ̀ Mohbad àdìtú ni, ó dẹ̀ ta kókó gan. Ṣe rí àdìtú
Ẹ̀wùn mi náà ló máa fi jáde fún wa. Wùmí.
Ṣe rí àdìtú bẹ̀ ní pé àwọn family Mohbad, bí ìyá Mohbad, bí àbúrò Mohbad, àwọn náà wọ́n ti gbà bọ̀dẹ̀. Ṣe rí èmi, I'm still putting these things forward to everybody that tó bá jẹ́ pé truly Wùmí nìkan ló ní ọwọ́ nínú ikú Mohbad, gbogbo àwọn ya Mohbad yẹn.
Báwo ni Wùmí ṣe fẹ́ pa ọmọ tó ti wà pẹ̀lú ẹ̀ tipẹ́?
Wọ́n ti sọ. Ṣé rí àdìtú bẹ̀ ní wípé at the end of the day,
Ó kékeré tí Wùmí wà láti ọjọ́ yìí, Wùmí ò sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí Mohbad.
Ìjọba gan ò tí sọ fún yín pé Wùmí ló pa á.
Wùmí
Ìjọba ò tí ì ní ẹni tó pa ni.
Yẹn ń kọ́.
Ẹ ti ń pè yàn pé èèyàn ló pa á. Ó dára dúró lè ìjọba náà.
Ṣé Wùmí ò lè lanu kó sọ̀rọ̀ ní kí ló fi pa? Kí Wùmí fi pa? Ọwọ́ wo ló wọlé wá pa? Ikú wo ló pa? Kọ́tà bèrè nìyẹn.
Àti Yẹmi, ṣe pé nísìnyí, ṣe pé gbogbo nǹkan tó ọmọ yẹn jáde lánàá wá ṣe, ó wá ṣe disclaimer ni, and that disclaimer is about ó ti rí pé àwọn ìyá Mohbad, ìyá àdúrà àtàdúrà kò really trust 100%. Then àwọn tí náà wọ́n máa ti sọ pé àgógó blame yẹn, they are shifting it on you. Àwọn tó ń bully ọ̀ ti shift ẹ̀.
Gbogbo Àti gbogbo nǹkan tó wá ṣe àti gbogbo plan láti sá lọ ò lè sá lọ Wùmí.
Àwọn ẹbí yẹn náà wọ́n ti shift ẹ̀ síyàwó yẹn pé
O ò lè sá lọ anywhere, o ò lè lọ anywhere. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, òun àti tíìmù ni o.
Àti Yẹmi, ẹni sùúrù.
Tíìmù ló ṣe.
Àti Yẹmi, ẹ rí pé
O ò lè lọ sí ìwé ẹ̀.
Àwọn àgbàlagbà tó wà níbí báyìí tó ń bá yín fa kínní wọ́n ti kúrò. Àwọn àgbàlagbà tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ti kúrò. Àwọn àgbàlagbà, àwọn ó ní ẹ̀gbọ́n kan tó ń sọ̀rọ̀ láyé nǹkan ẹ ti jẹ́ kó kúrò pẹ̀lú ariwo yín àti Yẹmi.
After all this whole saga, Abo fight, ẹni sùúrù. Ṣe after all this whole saga.
Ariwo yẹn gangan lẹ́ni pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́tẹ́ tó lókè tó ń bí mi nínú látàárọ̀, ariwo yẹn gangan lẹ́ni. Bọ̀dá tó ń bí mi, èmi mo lè
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣé bí at the end of the day, ṣé ibi tó ń gbé wa lọ nísìnyí, this issue of Mohbad, they want to shift it to Mohbad eat poison. And that poison, kọ́tọ́ fi ń mú àwọn ya Mohbad mọ́lẹ̀ tí wọ́n fi lè sọ̀rọ̀ nìyẹn o.
We can't say Ma. This all this one is assumption.
Okay, why is it that why is it that that part
This is assumptions.
Bọ̀bọ̀
ẹni sùúrù, that part that she said, ẹni sùúrù, that part that she said the father.
Odidi ọkùnrin kùnrin, odidi ọkùnrin kùnrin, wọ́n kọ ọkùnrin ẹgbẹ́ yìí, ẹnì tó bọ̀ tẹ̀ ń ṣe ní báyìí.
That part that she said, ẹni sùúrù, àti ẹ má bínú.
Ẹ má pa yín bọ̀. Ẹ má jẹ́ kó pa yín bọ̀.
Ó náà máa ń ṣe last
Why is it that that part that she said when the father-in-law called the mother-in-law, she was beside the mother-in-law, and the mother-in-law was saying,
Hallelujah, Ìgbà táwọn àgbàlagbà wà ní kò sọ̀rọ̀, àwọn obìnrin sọ̀rọ̀, ò sọ̀rọ̀.
Àbọ̀dẹ̀
Àti mọ omi pátá.
Ẹni sùúrù. Why is he saying that the father-in-law was telling the mother-in-law is that let's come together and shift all the blame on the wife? Does it mean that tó bá lọ jẹ́ pé poison ni Mohbad jẹ́ ńkọ́? That is why they change the narration of òun fi substance sínú òun jẹ. Ṣé ni mo wá sense pé okay, ẹ̀hẹ́n, so ibi táwọn ya Mohbad láti wò pé okay, they are all on, they are following there, they don't want to see anything.
Ọ̀rẹ́ tó ṣẹlẹ̀, poison tó ti ń fún Mohbad tipẹ́tipẹ́ látọ̀dọ̀ ọ̀dọ̀ náírà, òun ló mọ̀ọ́mọ̀ fẹ́ yí kúrò lórí ara ẹ̀ o. Poison tó. Ẹni kí Wùmí gbé bí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad.
Ẹ progress.
Nǹkan tó gbé kí ló kàn wọ́n náà bẹ̀?
Báyìí ní ìsìn ẹ̀yin àkọ́kọ́ yín ní ìsìn ẹ fẹ́ ṣe díẹ̀ ní
Kí ló kàn yín fúnra yín? Kí ló kàn yín tẹ wá ń defend ẹni tó
Bẹ́ẹ̀ni, lé mi kúrò. Nǹkan tó kàn yín.
Kí ló kàn yín gbọ̀ngàn? Ṣé ẹ wà nínú ilé yẹn? Ẹ wà nínú ilé ẹ mọ kó tó pa Mohbad. Ẹ jẹ́ wọ́n wá defend ọ̀rọ̀.
Yẹ́mí, ẹ jẹ́ mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, bóyá ẹ ti understand n tẹ́mi fẹ́ béèrè pé Ọlọ́run ní jẹ́ ká rí i, torí mi ní ò fojú mi ò, Ọlọ́run ní jẹ́ kẹ́ni kankan fojú sunkún.
Rárá, ẹ̀dá bàjẹ́ bí Wùmí ṣe pakọ ẹ̀.
Ọlọ́run ní jẹ́ kí ẹnì kankan fojú sunkún lágbára Ọlọ́run.
Bí bọ̀dá tó ní bẹ́ẹ̀ Ẹ má Ọlọ́run ní jẹ́ kọ́kọ́ tèmi kú mẹ́mi lórí o.
A ní fojú sunkún lórí
Ẹni tó pọkọ ẹ̀, ó nídìí tó ṣe pa o. Torí èmi ò mọ̀ nǹkan tó kọ́ pàtó yẹ pọkọ ẹ̀.
Ṣé mo lè sọ̀rọ̀ màá?
Máa ìyá sàn.
Ẹ máa sọ kẹ́ mọ ọjà ẹ máa sọ o.
Ṣé mo lè sọ̀rọ̀? Mo Ọlọ́run ní jẹ́ Ọlọ́run ní jẹ́ kẹ́ni kankan fojú sunkún ẹnì kankan lágbára Ọlọ́run.
jẹ́ tèmi rúkọ ọkọ o.
Ìbànújẹ́ ò ní ìdílé wa. Tí ọ̀tá Wùmí bá ṣaláìsí tí ọ̀tá Wùmí bá ṣaláìsí lónìí, tó bá kú, ṣé Nàìjíríà máa conclude pé olóko ọkọ ẹ̀ ó tún kú nìyẹn?
Woman Yẹmi ẹ̀ kan dá wa padà sẹ́yìn. Ó ṣáà ti ṣe bẹ́ẹ̀, máa padà conclude pé ó ṣáà ti kú.
Ṣé case yìí máa close? Ah, ní wáyé tó pa A máa rò pé yes, Wùmí ló pa ọkọ ẹ̀, Wùmí dẹ̀ ti kú báyìí,
Ara yín á dẹ̀ balẹ̀, àbí?
Ara tẹ̀yìn ara yín balẹ̀ ń sìn, inú yín dùn àbí?
a máa close
Inú yín dùn tẹ́lẹ̀ bí gbogbo ṣe bára wa jà, inú yín dùn. Ẹ̀rí tí Wùmí tó lọ yọ lẹ́kẹ̀ tó dàbí ẹni tó ti yọ ké.
Ẹ yé máa ìtẹ̀ dáhùn question Ẹ dáhùn question mi.
Bá ṣe bára wa jà. Ọkàn yóò ní balẹ̀ àfi tẹ́ bá sọ kó tó pa Mohbad.
Ẹ dáhùn question mi mà. Mo ní tí olódì Wùmí bá kú ṣaláìsí lónìí, tó kú lónìí, tọ́jẹ̀ sin ọ̀tẹ̀ so a máa close the case Mohbad pé justice for Mohbad ti end nítorí Wùmí ló pa
Obìnrin dẹ̀ lẹni tó sọ̀rọ̀, obìnrin ni o.
Mi ò dẹ̀ ọkọ ní kú mọ́ èmi lórí, ọkọ ò dẹ̀ ní kú mọ́ ọmọ tèmi lórí.
Mohbad, Wùmí dẹ̀
Obìnrin tó máa pọkọ mi kò ní tó máa pọ ọmọ tèmi kò ní yà lákàtà ẹ̀.
Ẹ dáhùn question mi mà.
Irú obìnrin bí Wùmí kò ní yà lákàtà àwọn ọmọ tèmi.
I'm talking about Wùmí, not you. Mo ní tí olódì Wùmí bá ṣaláìsí lónìí.
Bọ̀dá tó jẹ́ kẹ́ sọ̀rọ̀ yìí, tó jẹ́ kí dá yín lóhùn
Ẹ ẹ máa bá yín dáhùn, ẹ jẹ́ kó dáhùn question mi, máa bá yín dáhùn.
Let's ẹ dáhùn question yẹn.
Kí ni ó ṣẹlẹ̀ náà? Ẹ jọ, tí wo olódì Wùmí bá ṣaláìsí lónìí, tí kò sí Wùmí mọ́, ọ̀tá ẹ̀ ní olórúkọ Jésù, èmi ò gbàdúrà kẹ́ni kankan kú o.
Simple.
Ṣé a máa close the case Mohbad, justice for Mohbad, ṣó ti tán nìyẹn?
Ó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ni.
Ẹ ṣe gbọ́rọ̀.
Èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló gbà yẹn.
Ṣe gbọ́.
Dàbọ̀.
Kí ló máa padà ṣẹlẹ̀ tí àpò máa ṣe ìwọ̀n dàbí kọ́dájọ́ ìkọ́nú méjèèjì lọ.
Yorùbá fíìmù yín pọ̀. Ẹ ti ń wo fíìmù jù. Because gbogbo nǹkan tẹ̀ ń sọ ń sìn.
Anybody at home want to talk
Ẹni ẹni ẹ òwe ẹnìkan ló pa Tí Wùmí bá di ṣe mọ̀ pé látàárọ̀ báyìí sí, ṣe mọ̀ pé I accuse anybody látàárọ̀.
nìkan la wá bá bíbá lónìí.
Yẹ́mi, ṣé mo lè dáhùn question yẹn?
Ẹ dáhùn jàre, brother, God bless you. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ọkọ mi, ẹ jẹ́ kẹ́ni tó ẹ mọ̀ pé uncle yóò sọ̀rọ̀ látàárọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀ o.
Yeah. The question is simple pé tí ìkọ́kọ̀ ò ní ṣe Wùmí first.
Amen.
But tí ọ̀tá ẹ̀ bá kú, the case will still continue, ma.
Okay. Torí mo notice pé Wùmí nìkan la focus báyìí.
Exactly.
Àwa justice for Mohbad. That's what I'm saying.
Exactly.
Ẹ kì í sọ ìdí tí pé ó ṣe fa Wùmí.
Ilé yẹn tí Mohbad kú sí, ta ni second in command?
Wùmí.
Wùmí ni second in command. Òun lè kó fún wa ní accountability gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, second, minute and hours, in clear terms.
Àbúrò Mohbad tó wà ń bẹ̀ ńkọ́?
Ẹ ní sùúrù, ó jìnnà síra wọn.
Okay.
Wùmí
Accountability kí ni? Ikú pààyàn, ikú pààyàn nìyẹn.
Obìnrin obìnrin mà ní Àbúrò ọkọ.
À ń sún tìyàn tá à ń jí láàárọ̀ ọjọ́ kejì.
Àbúrò ọkọ. Ìyàwó
Nínú ilé yẹn, nínú
So
Ìyàwó tó tí kò jẹ́ káàbúrò ọkọ mú
ilé yẹn.
Ìyàwó kan á pa ìyàwó kan á pa ọkọ ẹ̀, á pa ẹ̀gbọ́n yín níbi tẹ́ ẹ wà, ẹ̀jẹ̀ nílé jáde náà.
nǹkan nínú ilé. Ìyàwó kan tẹ̀ nílẹ̀ tó tèmi pa Wùmí tó jẹ lọ, tó fẹ́ jẹ lọ, kò lè jẹ lọ ànígbà.
Ó náà mo ń sọ fún yín ipò tó bá ṣe ń fa Wùmí nìkan gbogbo àwọn tó bá wà nínú ilé yẹn.
Ọlọ́run jẹ́ kẹ́mi Ọlọ́run jẹ́ kẹ́mi rí o.
Wùmí nìkan la láti sọ fún yín.
Wùmí ló ti rí ìdílé alábàá tó ṣe
Ẹ kàn focus lórí Wùmí.
Wùmí nìkan la focus lèmi try láti sọ ẹni gbogbo àwọn tó wà nínú ilé níjọ́ yẹn, ó yẹ kó sì wà lẹ́wọ̀n.
Kò jẹ́ kí Ẹ̀mí ẹ̀gán ti bọ́ sí mi lọ́wọ́.
Àti Wùmí o, àti àbúrò Wùmí o, àti everybody tó wà nínú ilé níjọ́ yẹn, everybody tó wà nínú ilé yẹn, kò yẹ
Ẹ̀mí ẹ wò, there is something that I'm still saying. Jerry, there is something that I'm still saying that I will be saying.
Kò yẹ ká tí kúrò ní prison.
People will focus their attention on
Gbogbo ẹni tó wà nínú ilé níjọ́ yẹn, ó yẹ àti Wùmí o, àtàbúrò Mohbad ni o, gbogbo àtọ̀rẹ́, gbogbo àwọn.
Everybody ló yẹ kẹ́ drag, everybody, even video evidence, bully.
Kò yẹ ká kúrò níbẹ̀.
Àwọn tó bully wọn, ó yẹ kí wọ́n ṣì, ó yẹ kẹ́ ṣì wà lórí
Kò yẹ ká fi wọ́n sílẹ̀
Ẹ Wùmí ló di, Wùmí ló di wáìnì, wáìnì ló fi ń di wáìnì, wáìnì àtọwọ́ wáìnì àtọwọ́ ló fi ń di.
matter. Gbogbo kíní yẹn
Ọlọ́pàá mọ̀ nǹkan tó yẹ kó ṣe.
Ẹ jókòó lórí
Wùmí ò jẹ́ kó ṣe ni nǹkan tí Wùmí bá fẹ́ kó ṣe ló máa ṣe. Wùmí ni ọwọ́ Wùmí ni wáìnì àtọwọ́ lẹ́bi lọ sílẹ̀ síbẹ̀, wáìnì àtọwọ́ lẹ lọ sí sílẹ̀ síbẹ̀. Iṣẹ́ ọwọ́ yìí ni, iṣẹ́ ọwọ́ yìí, ẹ̀jẹ̀ kọ́ pàjẹ́ nǹkan tó máa ṣe. Iṣẹ́ ọwọ́ yìí ni, Iṣẹ́ ọwọ́ yìí ni wáìnì àtọwọ́
Àti Mariam, kí lẹ sọ?
Ọgbọ́n ìpẹ́ lọ́pàá.
Ẹ àwọn ṣe nǹkan tó ṣẹlẹ̀ gbọ́ngàn tí UK fi jáde
Àti Mariam, kí lẹ sọ?
Ẹ mo ti sọ̀rọ̀ mà ṣé yóò kọ́kọ́ tó wá ṣe lánàá yẹn is just a disclaimer because ṣe ibi táwọn yẹn ti lọ sí.
Display herself. Bí ó bá ṣe nǹkan tó ṣe lánàá yẹn, kò ní sí wèrè.
Disclaimer tí mo ẹni sùúrù.
Kò ní sí wèrè, kò display.
Ẹni sùúrù. Okay, ẹni sùúrù, ẹ jẹ́ ká
Before kó tó jáde mà, mo fẹ́ sọ nǹkan mà, before kó tó jáde lánàá, kó tó jáde lánàá.
Mi ò side lẹ́yìn anybody.
Ìgbà mélòó lẹ fi ṣe?
The only thing tẹ́mi mọ̀ ni pé gbogbo àwọn tó wà nínú ilé níjọ́ yẹn, the sin kò yẹ kí kankan kọ́ sì rí òòrùn lásán, kò yẹ ká sì jáde. Kò yẹ ká fi wọ́n sílẹ̀ àti Wùmí o àti àbúrò Mohbad, everybody sì wà náà.
Ẹ má bínú, ṣé gbogbo àwọn tó wà nílé ni Wùmí dárúkọ? Àti ìyàwó o, gbogbo àwọn dárúkọ. Ẹni tí Wùmí fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́
Nàìjíríà la wà ẹ̀jẹ̀ kan tó ní wọ́n ń gbé wáìnì lọ síbì kan, ń gbé kinní kan lọ síbì kan. Ṣé bí ọ̀rọ̀ yìí? Ẹ máa
Prime boy tó sí nínú ilé ni Wùmí dárúkọ. Prime boy tó sí nínú ilé ni Wùmí dárúkọ. Ẹni tí Wùmí bá fẹ́ kọ́ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ ọwọ́ Wùmí nìyẹn, lọ́kọ́ fún Wùmí. Ó ṣe ráìtì. Tó bá jẹ́ pé lóòótọ́ ni.
All of a sudden, fídíò kan wá surface. Ìgbà tí fídíò yẹn wá surface, ẹni tó wá rí fídíò yẹn, ó wá gbé lọ sí upper level.
Mo máa tó kúrò. Máa tó kúrò níbà yẹn.
Ó tó fa ìfẹ́ ní sùúrù. Yorùbá ní gbogbo wa. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ, kò sẹ́ni tí ò mọ ẹ̀gbọ́n ká gé ẹran sẹ́nu. Ó wá pé fídíò tó surface yẹn, ṣé nǹkan tí mo tó jáde tó surface yẹn pé ibi tí wọ́n ń gbé lọ yẹn, level tí wọ́n ń gbé lọ yẹn, ó lè eventually affect Wùnmí. So wọ́n ti wọ́n try gbogbo all possible best. Wọ́n ti try gbogbo all possible best wọn. Wọ́n rí i pé kò sọ́nà tó fẹ́ gbégbá. Okay, why is that she is innocent? IG ní pé kó wá write statement, kó wá sọ̀rọ̀ tẹnu ẹ̀. Ó fún wọn lẹ́ excuse pé ara ọmọ ẹ̀ ò yá. But ó wá síta, ó wá ṣe interview. So you see now that she's going to honour the invitation of the
Ṣé kò jáde ni, madam? Kí lè ń sọ? Ẹ ń dá wa padà sẹ́yìn.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ìgbà tí AIG
Wọ́n tẹ̀ ń sọ yìí, ẹ ń dá gúúpù padà Ẹ ń padà sórí brief tó wà nù
Ṣé interview ni wọ́n ní wọ́n ṣe ni?
Ẹni sùúrù, ẹni sùúrù.
ẹ̀yin tẹ wà lórí property lẹ̀ ń sọ̀rọ̀.
Tó wá ṣe yẹn.
Me, I'm not talking about property. Ṣé mo mọ Mohbad rí ni àbí mo mọ anybody? I don't know any one of you.
Kí ni reason ẹ̀ ṣe
This is just the fact.
Bọ̀dá yìí wà nulẹ̀ nígbà tó pa Mohbad.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Àjọba Wùmí wà nínú ilé níjọ́ tí Mohbad Wùmí
Ó wà nulẹ̀ nígbà tó pa Mohbad.
Ẹni ẹni ké, ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ kí sáré.
ìdí ẹ̀ ọkọ ẹ̀dẹ̀ ni so ẹni tó gbogbo Nàìjíríà ló ní right, but even tí bàbá Wùmí àti ìyá Wùmí ò bá jáde, Nàìjíríà á jáde pé kí ló pọ̀ pọ̀ ẹ̀, and that's it.
Nǹkan tá a ti ṣe nìyẹn and then
The only thing tẹ́mi mọ̀ ni pé gbogbo àwọn tó wà nínú ilé tó wà nínú ilé níjọ́ yẹn pátápátá, ó yẹ kó ṣì wà lẹ́wọ̀n.
reason why tí gbogbo wa ṣe jáde, reason why everybody ṣe jáde justice for Mohbad, torí bully video tá a rí, torí pé wọ́n bully ẹ̀, torí ẹ̀ la ṣe jáde.
Ẹni sùúrù, ẹni sùúrù,
Without that, a ní bọ́ síta.
Ẹni sùúrù invite AIG invite.
Kì í ṣe Mohbad nìkan ló kú. Kí Mohbad tó kú, Dabliz Òṣàkú.
Afrobite,
Dabliz Òṣàkú, kí Mohbad tó kú, kò sẹ́nibọ̀dì tó jáde fún justice. But tó ní bá rí bully tó bully Mohbad, torí ẹ̀ everybody ṣe jáde fún justice. Ẹ wá gbé kúrò lórí bully, ẹ gbé sórí Ẹ gbé sórí ìyàwó.
Wọ́n náà invitation AIG. Ẹ máa rí pé nísìnyí tó wá ṣe disclaimer yẹn, ó máa lọ ọ̀nà invitation yẹn. Ó ti mú àdúrà ti lọ.
Lẹ́yìn àti Mohbad lẹ́jọ́ ń gbé nílé, torí nìkan gbé sí.
Àdúrà ti lọ, àdúrà ti lọ sọ̀rọ̀. Àdúrà ti lọ, àdúrà ti lọ sọ̀rọ̀.
Kò mọ̀ kọ́tà àdúrà lọ sọ. Kò mọ̀ bóyá kọ́tà àdúrà lọ sọ, bóyá ó favour òun àbí kò favour òun. They don't have 100% trust of their self. Wọ́n kàn fojú bára wọn ṣe ní wọ́n gbàgbọ́ ara wọn.
Madam Mariam, ṣé rí ìtẹ́ ṣe yìí náà, ìtẹ́ ti dákún inú
Ẹni sùúrù, abo vibes.
Èmi máa tó kúrò láàrin yín nígbà ìtẹ́ ti dákún inú group tó mi.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Tó ní ìsinyìí kò ní kò Babylon, Babylon, ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ má mood. So ẹbí ń bá she did not trust them. Òun náà ṣe wáta ló ṣe wá sọ títí ẹ̀. Ẹ rí i pé ní ìsinyìí ó máa lọ honour invitation, ó máa lọ honour invitation AIG ní pé wọ́n pe òun, ó máa lọ honour invitation wọn, because ṣe rí gbogbo ọlọ́pàá, ọgbọ́n ọlọ́pàá Lagos State tẹ́lẹ̀, wọ́n ti gbàbọ̀dè. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé wọ́n ti change commissioner tó wà in charge case yẹn.
Báwo lẹ ṣe máa ná ọlọ́pàá? Gbogbo ọlọ́pàá ti gbàbọ̀dè.
Gbogbo nǹkan tó wá ṣe yẹn, Disclaimer ló wá ṣe.
Ṣé ẹ̀yin lẹ̀ ah ah, ṣe rí ibi tẹ́ ti ṣe mistake nínú ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ látàárọ̀, ẹ̀ sọ̀rọ̀.
Ìbọn ló gbé wáìnì tó wó lọ tẹ́lẹ̀. Ebi bẹ̀rẹ̀ máa ẹ tẹ́lẹ̀ ní bàbá
Abo
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ látàárọ̀.
Gba tẹ́sán lọ. Ẹ ti Ẹ ti
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
At the end of the day, If Wunmi is going down, Àdúrà is going down.
gba tẹ́sán lọ, gba tẹ́sán lọ.
God of grace, wọ́n ló ní ìdí paracetamol, kò lọ paracetamol, ọmọ òfò.
Sister, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ẹ ló ẹ má bùrà yín, ẹ ní Oh my God.
Wọ́n ló sí kó lọ tọ́jú ara ẹ̀. Ẹ̀yin tẹ́ gbádùn yìí.
Ṣé rí tá a bá ń sọ̀rọ̀, ẹ má jẹ́ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè question lọ́wọ́ Afro báyìí. Ṣé Afro vibe àbí mi mọ mi ẹ sọ́rí o?
Ẹ mo yes, Afro vibes.
Okay, thank you. Tí a bá ń follow case yìí dáadáa, ẹ rántí pé nígbà tí Prime Boy tó jáde nígbà yẹn, ẹ rántí ọ̀rọ̀ kan tí Wùmí sọ tí audio yẹn leak fún àwọn tẹ́nì tó ní kán jọ kọ́ má believe gbogbo nǹkan tí Prime Boy sọ o, kó má lọ
Exactly, Prime Boy is not in the picture.
Kó má lọ
Prime Boy ò sí nínú picture láti ilẹ̀ pẹ̀lú Mohbad.
Ẹni
Ọ̀rẹ́ ìkọ̀kọ̀ Mohbad ni.
Kó gbọ́ nǹkan tí wọ́n ń sọ náà.
Owó kan tó kọ́gun sí owó kan tó kọ́gun sí ọ̀gá Mohbad àti Mohbad yẹn.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Nínú picture. Bọ̀dá yìí wà ní pé
Ẹni sùúrù pẹ̀lú pé
bọ̀dá yìí ní tó pa Mohbad. Òun lọ ṣe ń gba wájú tó ń gbé yìí.
Ẹni sùúrù, ẹ jẹ́ kán sọ, ẹjọ́, ẹ má ṣe pé mọ́.
Mo máa tó kúrò láàrin ìpínlẹ̀ kan ṣẹ́ látàárọ̀.
Ìwé ètò ṣẹ́fẹ̀ fún ẹ ní comment section yẹn ni. Ayé ẹ̀ lè máa bàjẹ́, wọ́n fojú sunkún ọmọ lọ́dún yìí ni.
Ẹ wò ó, ẹni tẹ́ jọ wà lórí òkè, ẹni tẹ́ jọ wà lórí òkè, ẹ jẹ́ ṣé ẹni tẹ́ bá jọ dúró sókè ní kẹ́ máa bá sọ̀rọ̀, ẹ má wo comment section.
Ló lè kù. Àwọn lórí yẹn kù wọn. Torí àwọn ọlọ́pàá
Ẹni tẹ́ bá ń sọ̀rọ̀ comment section tí ò wá sókè, ẹ má wo ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò ta. Ẹni tẹ́ jọ ń sọ̀rọ̀, tẹ́ ń bára ń sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ important. Ẹ lè máa wo comment section. That means pé ẹ lè jẹ leader. Tẹ́ bá jẹ́ president, tẹ́ bá wo bá ṣe ń bú president every day lórí social media, olú ẹ máa para ẹ. Ẹ má wo ọ̀rọ̀ téèyàn sọ, ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ ní kẹ́ face. Ṣé ẹ rántí pé Wùmí leak audio ẹ̀ kan jáde tó sẹ̀ sáwọn tèmi tó sọ wípé gbogbo ọ̀rọ̀ tí ẹ má fún létí, ẹ má dá Prime Boy lóo, because gbogbo ọ̀rọ̀ tó sọ kó má lọ favour ọkọ mi lọ́la. Ó ń wá justice fọ́kọ ẹ̀, ó dẹ̀ ní kọ́rọ̀ mọ́ favour ọkọ mi. Ṣé you're getting me? Ìyẹn bẹ́ẹ̀ dẹ́ wọ́n sọ pé kí ló dé tí wọ́n mú àdúrà, ṣe bá àdúrà wà ń bẹ̀ bọ́ nínú ọ̀rọ̀ yìí, ẹ̀yin náà lẹ́nu sọ wípé ẹ torí ogun ni bàbá ẹ̀ ti ń jà. Àdúrà kò ní agbára nínú ilé Mohbad bí òun. Wùmí ní second in command. Ṣé ẹ ti gbọ́ bí tí president ti jẹ rí tí wọ́n sọ pé brother to the president kan tó mú first
Ṣé wọn kan ẹ sábẹ́ ẹ má mo ti fẹ́ máa lọ. Ṣe rí, mo ti fẹ́ kúrò, so ẹ lè máa bá àwọn tó kù sọ̀rọ̀, àwọn tí a jọ sọ̀rọ̀ Àwọn tá a jọ sọ̀rọ̀ gbà tọ̀rọ̀ yẹn tọ̀rọ̀ yẹn tó dẹ̀ sọ bó ṣe yẹ kó rí,
No, you are doing okay. láti bẹ̀rẹ̀
Pẹ̀lú Mohbad lọ́jọ́ tó kú.
because mi ò rí anything nínú gbogbo nǹkan tẹ̀ ń fà yìí. Àtijọ́ sọ fúnra wa pé ẹ má jẹ́ ká accuse anybody.
No, wọ́n lè accuse
everybody tó padà sí orí pé àwọn accuse
Tẹ́ ẹ bá accuse ẹ̀ lórí fact.
Àtijọ́ sọ lórí pé ẹ má jẹ́ ká accuse anybody.
Wọ́n lè accuse anybody.
Let's work on evidence.
Wọ́n lè téèyàn bá kú ó, this is homicide case. Tẹ́ bá ń ṣe homicide case, anything tó bá wá, ká ní kò ṣe pé Nigeria Police wà ń dùn case yẹn dáadáa, anything tó bá wá ló gbọ́dọ̀ máa follow.
Èèyàn kú èèyàn kú, but kó tó kú, ó sọ àwọn ọ̀rọ̀ sílẹ̀.
DNA is part of homicide. It's part of homicide.
Ọ̀rọ̀ tó sọ sílẹ̀, ìyẹn evidence kan nìyẹn. Kó tó kú, àwọn fídíò kan, àwọn kankan ṣẹlẹ̀ tó yẹ pé ó wà lábẹ́lẹ̀, ìyẹn another evidence.
Ó sọ̀rọ̀ o.
So many things ló ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tẹ́ ẹ mọ̀. Àwọn yẹn ní kẹ́ máa argue lè, ẹ má jẹ́ ká máa argue lórí pé nípa kíní kan.
Sọ
Ẹ fi ra yín sínú shoe irú ọmọ.
Àǹtí Mariam, ó dàbọ̀.
Ọlọ́run ò ní jẹ́.
All right, thank you.
Tá à ń sọ ti change.
Ẹ lè continue ẹ ní.
Àǹtí Mariam.
Ní àwọn fídíò Afrobite, jẹ́ kí n Àwọn fídíò tó ṣe kalẹ̀ tó kú.
Àǹtí Mariam. Ó ti dàbọ̀, ó dàbọ̀.
Nínú fídíò yẹn, ó sọ wípé Wùmí, kí ló dé tó delete àwọn message mi?
Kò ní dúró mọ́.
Ṣé tó bá pa mí tán?
Ṣé àwọn yẹn ló fẹ́ tender tó bá ti pa mí tán?
Tó o bá pa mí tán, what are you saying?
Àwọn inú nǹkan náà, àwọn fídíò yẹn nìyẹn. Afrobite, kí ló ní láti sọ sí yẹn?
Mo ní mo ti ń lọ, ọ̀rọ̀ ti change.
Ẹ bọ̀ ṣe bọ̀ ṣe ẹ believe pé ṣé ẹ believe pé Mohbad wà paranoid kó tó kú?
And at the end of the day, wọ́n dẹ̀ pa lóòótọ́. At the end of paranoid kọ́ ló pa. Ẹ má ṣe paranoid.
Ṣe mọ̀ pé no, Paranoid kọ́ ló pa, agreed.
No, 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 no.
But ṣe mọ̀ pé Mohbad wà paranoid kó tó kú?
So forget about paranoid.
Ṣe mọ̀?
Forget about paranoid. Paranoid kọ́ ló pa.
No, ṣe gbà.
What is your level of education? Níbo ló kàwé dé?
Ẹ wo Ẹ sà, nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn pa tó bá pa mí, ó fẹ́ pa mí, àbí kí lẹ sọ ń sìn? Ẹ sọ sí ìfẹ́ sọ sà.
No, mi kí lẹ sọ kọ́ nǹkan tó sọ.
Ẹ ní fídíò kan, ẹ ní recording kan.
Mohbad sọ wípé kí ló dé tó delete àwọn message mi?
Wùmí ò dẹ̀ deny ẹ̀.
Kí ló dé tó delete àwọn iCloud yẹn?
Ṣé torí pàjọ́ ń lo iCloud? Ṣé torí pàjọ́ ń lo iCloud kan náà?
Ṣé tó bá pa mí tán, àwọn yẹn ló fẹ́ tender sílẹ̀ fún evidence tó bá pa mí
Thank you for that message. Ẹ jọ̀ọ́, táyé pé mo ní WhatsApp fóònù yín ni mi bá send message tí ọkọ mi send sí mi ní ìjẹta sí yín. Ẹ bá ẹ máa kódà ìwọ gẹ́gẹ́ máa rán mi lẹ́wọ̀n.
Ṣọkọ náà ní bẹ́ẹ̀
Ẹ máa rán mi lẹ́wọ̀n fúnra yín.
Normal thing, ìyá mi, ẹ wo ẹ ní ẹ ní jábọ́ normal thing nínú marriage.
Tí bá send tẹ́ bá rí tó send sí mi ẹ mo ti ń bẹ́ẹ̀ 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 ó fẹ́ pa mí àbí tó bá ti pa mí tán kò lè jogún mi àbí kí ló tún fẹ́ lẹ́yìn ẹ̀bẹ̀ tí mo ti bẹ̀ ẹ máa rán mi lẹ́wọ̀n tí kankan bá ṣọkọ
Normal thing nínú marriage.
Mo ti ń bẹ̀ẹ́ bẹ́ẹ̀ yàtọ̀ o, mo ti ń bẹ̀ẹ́ bẹ́ẹ̀ yàtọ̀ o. Mohbad ò sọ náà pé mo ti ń bẹ̀ẹ́ bẹ́ẹ̀ o.
Normal thing nínú marriage.
Ó ní ìwà àtàwọn
Ẹ jọ náà ìyẹn ò ṣe pé normal thing.
Tẹ́ bá rí voice note tí ọkọ mi send
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn, ẹ máa ń mú jẹ.
Ṣé ó jẹ́ tuntun ni? Obìnrin ṣẹ̀ṣẹ̀ obìnrin ṣẹ̀ṣẹ̀ mú wà àti Yẹmí
Tó bá ti gbé abájọ ẹ̀wọ̀ ìbára
Bí àwọn
ẹ̀yin náà máa ń fẹ́
àti Yẹmí àwọn máa
Ilé ọkọ làwọn wà jù.
Ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn la fẹ́ mọ̀.
Nínú ọ̀rọ̀ yẹn wà Nínú ọ̀rọ̀ yẹn láàrin lọ́kọ-láya, ẹ kàn ṣe wedding àbí.
Ṣe rí pé ẹ rí pé at the end of the day.
Oh my God.
Àní ohun tó ṣẹlẹ̀ nínú ilé ìjọ yẹn la fẹ́ wà.
Tí obìnrin bá ẹjọ́ tóbìnrin bá ti dé tóbìnrin bá ti dé tóbìnrin bá ti dé
All these message àmì voice note.
Òun Afrobite ló ń sọ̀rọ̀ video evidence tí Mohbad fi sílẹ̀. Olófà tí mo fi refer rẹ̀ sí yẹn.
Ẹ kí gbogbo yẹn sílẹ̀. Ohun tá a fẹ́ mọ̀ ní tó ṣẹlẹ̀ nínú ilé níjọ yẹn, that's all.
Message tọkọ yín send sí yín sísá mi.
Kí Wùmí ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún public, that's all.
Message tọkọ yín send sí yín. That is just in a romantic form.
Anything ló ń ṣẹlẹ̀ Anything ló ń ṣẹlẹ̀ nínú marriage ẹ gbogbo nípa marriage affairs kàn wá.
Ọkọ yìí ò
Tó ìgbà tó kú náà, wọ́n ti gbé jáde fún wa pé Mohbad tó ṣẹ̀dí kan báyìí sọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ tẹ́lẹ̀ o nípa òun yìí o, òun láti gbé jáde fún wa.
Nígbà tí message yẹn fi tí Mohbad fi sọ fídíò audio yẹn jáde. Ṣé yóò sílẹ̀ mọ̀ àtàwọn tó pa Mohbad including Afrobeat, ó wà nínú àwọn tó pa Mohbad.
Never. Mohbad àti Wùmí láti ilẹ̀.
Ògún ló dẹ̀ máa pa ẹ́. Ògún ló máa pa àwọn ìyá ìwọ bọ̀bọ̀ Afrobeat yìí. You have had enough. Look, you have said more than enough Ìwọ ọmọ olórí burúkú yìí tó fẹ́ ṣe èrè ni.
Ẹ mọ̀ pé tó bẹ̀mí ti dìtẹ́ẹ̀tì bọ̀bọ̀ yìí pé bọ̀bọ̀ yìí wà nù ní bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ tó lo orúkọ burúkú. Ó wà nù ilé, ó wà nù ilé.
Jẹ́ kí n sọ fún ẹ, wàá ṣọ́kù bí Mohbad ṣe ṣọ́kù.
Ó wà nù ilé. Bọ̀bọ̀ yìí wà nù ilé. Ó wà nù ilé, ó máa fi ikú tó pa Mohbad. Ó pẹ̀lú àwọn tó mú kọ́ Mohbad lọ́rùn. Bọ̀bọ̀ yìí ó pẹ̀lú àwọn tó mú kọ́ ọrùn ẹ̀ àtẹ̀sẹ̀ bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí wà nù ẹ̀.
Ó fẹ́ gbọ́ nǹkan tá à ń sọ.
Àní bọ̀bọ̀ yìí wà bọ̀ bọ̀bọ̀ yìí pẹ̀lú àwọn tó ń wá Mohbad lọ́rùn. Ní ọ̀gán lẹ́ni ìkẹta tí yóò sọ. Ó lájú ìjọba bọ̀bọ̀ yìí.
Mr. Bible, Mr.
Bọ̀bọ̀ yìí ó ti padà jáde.
Bible, Mr.
Ó ti padà jáde.
Bible, ẹjọ́, ẹjọ́, ẹgbọ́n mi, ẹgbọ́n mi, ẹjọ́, ẹgbọ́n mi, Mr. Bible, ẹgbọ́n mi.
Ẹ má ṣe pé ẹ má gẹ̀ tí mo bí ẹ má bínú tẹ́lẹ̀.
Tá bá sọ̀rọ̀ sọ́tún, ó máa sọ máa gbé wa lọ sósì. Tá bá sọ̀rọ̀ lọ síwájú, ó máa gbé wa lọ sẹ́yìn. Ṣé ọmọdé ló pè wá ni?
Àdúrà.
Lọ take time láti educate ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ.
Nǹkan táwa ti kúrò lórí ẹ̀ ní bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí ló máa fẹ́ gbà wá padà.
Exactly.
Nǹkan táwa ti kúrò lórí ẹ̀ ní bọ̀bọ̀ yìí ló máa dá wa sí padà.
Sandy, Sandy, thank you. The end One what? I'm leaving now.
Èyí tí à ń sọ tó jẹ́ níwọ̀n, á ní àti kúrò lórí ẹ̀ ìyẹn bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ kẹta ó lórí bọ̀bọ̀ kẹta tó wà ní fídíò.
Ọmọ kékeré, ọmọ kékeré gbọ́ yìí, ó ti sọ fún yín, ó lóun ò tí ì bá rí.
Bó ṣe jábọ̀ yẹn bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣọ́kù.
Ẹ ti mọ̀ pé ẹ ti mọ̀ pé
Ẹ má ṣe pé mọ́.
Ó pẹ̀lú àwọn tó kẹ́sẹ̀ Mohbad, ó pẹ̀lú àwọn tó kẹ́sẹ̀ Mohbad.
Ẹ má ṣe pé ẹjọ́, ẹ má bínú, everybody, ẹ má bínú, ẹ má bínú.
Àwọn tó tì látòkè. Àwọn tó tì látòkè nìyẹn.
Ẹ má ṣe pé ẹ jẹ́ ká máa sọ ẹ̀sùn
Ẹni sùúrù.
Ẹ mọ̀ yìí, ẹ wo ìgbà tó kọ́kọ́ wá, ó kọ sínú comment section yìí pé ó lè
Máa
Ṣẹ́rí ẹ rí pé at the end of the day, ṣé gbogbo ọmọ tí kẹ̀yìn jáde tó wá ṣe lánàá yẹn, I'm still saying it and I'm saying it again.
Paparano gbé wá sókè. Paparano ní kó defend kí ni ìtumọ̀ olè. Kò lè sọ̀rọ̀.
Ó wá ṣe disclaimer yẹn.
I think I take time láti educate.
Ẹ mọ̀ nǹkan tó ṣe ní fún eégún kẹta eégún kẹta, ó fi ń dà rẹ̀ sì ṣépè fún rẹ̀. Pé bí Wùnmí ṣe pa Mohbad, wọ́n máa tọ̀ wọ́n náà bẹ́ẹ̀, bọ̀bọ̀ burúkú tó sọ̀kalẹ̀. Ìyàwó ẹ̀ dẹ̀ máa kọ́ máa kọ́ sọ́wọ́ ẹ̀ tó máa pa ẹbí bẹ́ẹ̀ yọ bí mu Wùnmí, òun ló máa tọ́ lọ́wọ́ Ọlọ́run.
Justice là wá, Ọlọ́run àgẹ́ta lágbára Ọlọ́run.
Bí bẹ́ẹ̀ yọ bí Wùnmí ló máa kó lọ́wọ́ lágbára Ọlọ́run.
Ẹ wo ọmọ tó ń sọ̀rọ̀, àwọn eléyìí.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n ṣe ń tẹ̀lé máa bá argue.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ má bínú, ẹ má bínú, ẹ má jẹ́ ká bínú dájú pé àwa jẹ́ ká máa ṣépè. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká
Ẹ̀rí nǹkan tẹ́lẹ̀ sọ tí mo ṣe sọ ni pé ẹ̀rí pé jíjáde tọmọ yẹn jáde lánàá. Why is it that now ló ṣe jáde, after how many months tí wọ́n ti ní kó jáde, kó jáde, tí ò jáde?
Ẹ má máa ṣe ẹ bò, ẹ má jẹ́ ká ṣe mistake o, kò jáde o. Ṣé ẹ rí àtẹni tó interview ẹ̀ àtẹni tó interview, wọ́n ti sanwó fún bọ̀bọ̀ yẹn. Ó ní nǹkan tí bọ̀bọ̀ yẹn ń béèrè, the right question. Ibi tó yẹ kó lọ kọ́ ló lọ, kó lọ sí Channel TV, kó lọ grant interview mẹ́. Ṣé wọ́n béèrè question, what kill your husband?
Rárá, kó lọ sí kó lọ kó lọ sí Arise.
What killed your husband?
Kó lọ sí Arise.
Àwọn èèyàn máa béèrè lọ́wọ́ pé what killed your husband?
Kó lọ sí Arise. Arise TV. Channel wọn máa ṣàánú ẹ̀.
Wọ́n ti kọ́ bọ̀bọ̀ yẹn ní question tó máa béèrè lọ́wọ́ ẹ̀.
Arise ló yẹ kó lọ.
Wọ́n ti ṣàlàyé fún un nǹkan tó máa béèrè lọ́wọ́ ẹ̀.
Yes.
Ó mọ̀ kankan,
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n sọ nǹkan tí ò yé
Wọ́n ṣàlàyé.
ó tí mọ̀ kankan.
yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Ó dẹ̀ tí mọ̀ kankan náà.
Ẹ máa gbọ́.
Ṣèbí torí pé àbára wa jà, òun ló ṣe sọ́ra tó yọ pé tí gbogbo ọmọ ẹ̀dàgbọ́ wèrè wò wá fẹ́ wá fẹ́ lá Àwa wí tó ní bàbá Mohbad sanwó fáwa káà máa drag ẹ.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n sọ ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sẹ́. Ṣé lọ́mọ Wùmí yẹn?
Bàbá Mohbad yẹn lówó tó máa sọ fáwa àbí?
Ẹ máa gbọ́ sẹ́. Ẹ máa ẹ gbàgbé ṣé lọ́mọ Wùmí yẹn?
Lówó tó lè sọ àwọn
Olówó tó máa sọ fún wa àbí wà burúkú ara rẹ̀ torí ẹ̀ wá jáde torí pé kò lè sá lọ, fẹ́ travel out.
Ọmọ Wùmí yẹn, ọmọ olórí
Ó lè travel out Wùmí, kí ló fi pa Mohbad?
Ẹ máa gbọ́ sẹ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ikú wo ló pa Mohbad? Tó o bá ṣàlàyé fún wa, ò níbi kankan lọ.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan sẹ́, ká lè gbọ́ra wa yé.
Àwọn wí tó ní sábẹ́ pípa sábẹ́ pépà tó ń tójú ẹni tó fi ọkọ̀ jáde lójú ọ̀dájú ọ̀dájú ọmọbìnrin ọ̀dájú ni ẹ́, Wùmí, ọ̀dájú ni ẹ́, ìkà ọ̀dájú ni ẹ́.
Ṣé rí ọmọ Wùmí yẹn? Ọmọ olórí burúkú ọmọ ni, ọmọ tí ò ní ṣàǹfààní. Pé wá nígbà kan tó wá sọ wípé abiyamọ ayé ẹgbà mí, abiyamọ ayé ẹgbà mí.
Ẹ ti ń lo ẹ̀mọ́ lọ́rọ̀ ẹ̀.
Ṣé gbogbo wa rántí ìgbà tí Wùmí jáde tó wá sọ̀rọ̀ yẹn?
Ṣé ẹ rántí Timothy? Ẹ rántí Timothy nígbà Tádégòkè pa Timothy.
Ó ní abiyamọ ayé ẹgbà mí, abiyamọ ayé ẹgbà mí. Nígbà yẹn lọ́hùn, Yínká TNT, for the first time tọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀, Yínká TNT jáde, ó wá ṣe fídíò, ó address Wùmí.
Ó ní lọ ṣe
Ó ní Wùmí tó bá sọ pé kó ṣe DNA, lọ ṣe DNA, abiyamọ lèmi náà.
Ó ní lọ ṣe DNA. Lọ ṣe Wọ́n jẹ́ kó pọmọ ẹ lọ́mọ àlè náà.
Má jẹ́ kó pa á dà fún yín mà. Láti ìgbà yẹn, á jẹ́ pé Wùmí, á jẹ́ pé Wùmí kò ní ọwọ́ nínú ẹ̀, ó kò ní nǹkan tó ń fi pamọ́ nípa DNA.
Bàbá Mohbad ní pé òun ò ní DNA. Ó ní bọ̀ àwọn èèyàn ń drag. Bàbá Mohbad ní àwọn èèyàn ń drag. Mr. Bob, Ṣé ẹ mọ̀ pé bàbá
Kí ló wà
Ṣá ẹ má bínú, ẹ mọ̀ tó tún
Mohbad sọ pé
láti lọ ṣe DNA?
ṣẹlẹ̀. Ṣé tí ní ọ̀rọ̀ DNA yẹn kò tiẹ̀ kàn mí, kúrò ló pa Mohbad mo after. Bọ̀ irọ́ tó ń pa láwọn ẹ̀rọ ń bí mi inú.
No, no, no.
Ṣé wọn ló máa sọ bí tí bàbá ọmọ máa gbé ṣe DNA ọmọ? Òun sọ pé Èkó ní kò ti gbé ṣe. Ṣó ti lọ tẹ́lẹ̀ síbẹ̀ ni? Ṣó fẹ́ bribe wọn ni? Ẹ́ ṣọmọ yẹn ń ṣọmọ Mohbad ni? Tó bá dé ẹ lójú, ọmọ bàbá ọmọ tí Mohbad bá wà láyé, ó lè gbé ọmọ ẹ lọ tó ò ní mọ̀ tó máa lọ ṣe DNA lẹ́yìn ẹ̀.
Hello, ma. Hello, ma.
Anywhere tó bá wọn bàbá ọmọ ló lè ti gbé ṣe DNA.
Hello, ma.
Ló wá sọ fún ọ pé Èkó ibì kan ní kan ti gbé ṣe.
Hello, ma.
Ó wá jáde, ó tún sọ lánàá pé ibì kan lẹ ti gbé fẹ́ ṣe. Ṣé ìwọ ló lọ́mọ yẹn ni?
Hello, ma.
Àbí ṣé lómi ló bímọ fún ni?
Hello, ma.
Mo ń dá yín lóhùn. Mọ̀.
Hello, ma. Yà, ẹ káàsán ma o. Kaduna ni mo ti join live yìí. Àtàárọ̀ tẹ̀lẹ̀ tí ń sọ̀rọ̀ ni mo ti ń follow gbogbo nǹkan tẹ̀ ń sọ. Ọlọ́run á san everybody yín lẹ́san dáadáa. Ọlọ́run á dẹ̀ dúró ti gbogbo yín o. Just the right questions òun lẹ̀ ń béèrè yìí. And may God in his infinite mercy á grant everybody àti Mohbad náà ní justice.
Àmín.
Yes, if they are being very sincere, the right questions are there to be asked. Nobody is ẹni tó bá sọ pé òun ló sáré pánsìn, even though things are obvious, ẹni yẹn ò fẹ́ follow nǹkan in toto. Nǹkan tí wọ́n dẹ̀ fẹ́ nìyẹn, protocol yẹn ò ní wọ́n fẹ́. The right questions are there to be asked. But ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ. Ó ní pé kò sí gàgá kan láàrin ẹni tí wọ́n yàn jẹ. Òun ọba ẹlẹ́san lòun, ọba ìdájọ́ lòun. Àkànbí Ọlọ́run pé kó má jẹ́ kó pẹ́ ni. But kò ní ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jẹ̀yà ẹ̀. Wọ́n bi ẹni tó host kínní yẹn kó tó já dànù lẹ́ẹ̀kan. Wọ́n bi pé ṣé Mohbad ni Wùmí fẹ́ ni àbí àdúrà? Wọ́n rí question down.
Big screen ni òun kọ́ ló host.
Is the second in command nínú ilé yẹn tòótọ́. People are asking questions, they want to know. O mú question, o mú gbogbo nǹkan, o deflect away from the truth. Even if táwọn Yorùbá fojú sí ẹ lára, you are not doing what is expected. Ọkọ ẹ kú, o ní kò fẹ́ kẹ́ra rìn ẹ̀, kò fẹ́ kí nǹkan bọ́, ó ṣe ṣe ẹni tí wọ́n ń fẹ́ kí èèrà rìn, kí ẹni tó ń sọ ìkó tó kú, ó ṣe ṣe ẹ̀. So of course, kìíní yẹn á call attention àwọn èèyàn pé then there wà lẹ́bọ lẹ́rù, there must be something. Because fúnra ẹ̀ ló wá fẹnu sọ pé kò ń fẹ́ kéra kàn mí, ah, wọ́n ti mú lọ, wọ́n ti ṣe with a lot of emoji. You did a lot of things. People are not stupid. Àwọn tó bá fẹ́ tẹ̀lé ẹ blindly, wọ́n lè tẹ̀lé ẹ. But there are a lot of people tọ́pọ̀lọ́ wọn ń ṣiṣẹ́ tó dẹ̀ ní conscience.
A lot of gbogbo wọn tí wọ́n support ẹ̀, tó bá jẹ́ pé family wọn ni, they will not handle this the way they are handling it. But like I said, Ọlọ́run ọba, ọba aláàánú, ọba ẹlẹ́sàn, á san kó wá lẹ́sàn, á dẹ̀ mú òtítọ́ wá. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé o, God bless you.
Thank you very much. You have spoken well. Thank you. Ọlọ́run ọba aláàánú á sọ̀rọ̀ ní ayé
Good morning, sir. Good afternoon.
Thank you. That is very brief, but it has a lot of weight and powerful. Well, anybody can go on. Lady BJT, you've been in the comment section since that you want to come up. Now you are up. What do you have to say? Unmute, unmute, so that we can hear you. Lady B, you've been in the comment section now that you want to come up. You want to come up.
Bóyá wọ́n busy ni ó
Now you are up.
Sorry, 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 sir.
Unmute and talk to us.
Sorry, sir. Sorry, sir. Good morning, good afternoon, everyone. Sister Mary, Mariam, thank you so much. Ẹ ṣé gan. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jà kìtàkìtà lágbára Ọlọ́run.
Good morning.
Àwọn ọmọ yín ò ní kó sí ọwọ́ olórí burúkú. Bọ̀bọ̀ yẹn lèmi kàn tiẹ̀ fẹ́ bá lọ́rọ̀. Bọ̀ ó ti wá dùn mí pé ó ti wá bọ́ ńlẹ̀ kó tó di pé wọ́n gbé mi gòkè. Ṣé ẹ rí, wọn ò sí, wọ́n rò bóyá gbogbo wọn tó wà ní platform Papariano, bóyá illiterate ní gbogbo wọn. Bí mo lọ wo profile bọ̀bọ̀ yẹn, olórí burúkú ẹ̀dá kan ni. Wọ́n rò bóyá illiterate ni wọ́n. Ó bá àwọn èèyàn gidi, wọ́n tún ń béèrè ìbéèrè lásán ni wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ tó jẹ́ pé wọn kì í ṣe lọ́ọ̀yà. Tán bá gbé tí dìdìrín yẹn bá lọ sí kóòtù, bó ṣe wàá rojọ́ mara ẹ̀ lẹ́sẹ̀, because wọ́n béèrè simple simple question lọ́wọ́, kò lè dáhùn. Ó kọ́kọ́ rojọ́ mọ́ra ẹ̀. Ó ní wọ́n ní kán lọ́rọ̀ òkú Mohbad. Ó ní ìdí tí Wùmí fi sọ pé kán lọ́rọ̀ òkú Mohbad, ó mọ̀ wípé ṣe ni wọ́n pa Mohbad. Who kill Mohbad? Ó ní wọ́n mọ̀ wípé ṣe ni wọ́n pa Mohbad. Ìyẹn ó ti rojọ́ mọ́ra ẹ̀ lápá kan níbẹ̀. Apá kejì, ó ní yẹn, ó ní kò sẹ́ni tí ò lè kú ikú àmútọ̀run wá. Meanwhile, Mohbad kú, ó kúkú àmútọ̀run wá, àbí? Ó tún sọ wípé Wùmí sọ pé kán lọ ró òkú Mohbad. Wùmí mọ̀ ẹ́ pé ṣe ni wọ́n pa Mohbad. Ó tún padà lọ, ó tún rojọ́ ní ìgbà tó tún béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní kò sẹ́ni tí ò lè kú at any time, pé ikú bóyá ikú àmútọ̀run wá ni Mohbad kú. Tó bá ń sọ̀rọ̀, wọn ò kí máa ń ro ọpọlọ wọn before kan tó sọ̀rọ̀. Ó kàn ń sọ̀rọ̀ bí ẹni tí ò tiẹ̀ gba ẹ̀gbẹ́ school kọjá. Ah, in fact, òun, ah, ó dùn mí pé ó ti bọ́ ńlẹ̀ kó tó di pé mo tẹ́ ẹ bá wò ó dáadáa rí pé àwọn tán ti san owó fún, wọ́n ti fún un lówó pé kó máa lọ káàkiri. Ikú apá kó wá sí platform bọ́dà láti ikú máa pa ni. Bí Mohbad dẹ̀ ṣe kú kóró, wọ́n ní kóró tí Mohbad gbà lọ́wọ́ Wùmí, wọ́n lò lè yàn kan náà máa kú. Bí Mohbad tó bá jẹ́ pé ikú àmútọ̀run wá ni Mohbad kú, á kúkú àmútọ̀run wá. Bó tó bá jẹ́ pé wọ́n pa Mohbad ni, òun náà máa fò ṣánlẹ̀. Bó ṣe wá ń display àwọn kan, ó ní wọ́n padà sẹ́yìn. Ṣe àwọn ló wá tó ń dá wọn padà sẹ́yìn? Ó ní wọ́n padà sẹ́yìn kọ́ máa wọ́n dẹ̀ ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀, kò lè dáhùn.
Ẹ jẹ́ má bínú. Mímọ́ láyé máa bàjẹ́ ni.
Wọ́n béèrè béèrè lọ́wọ́ ẹ̀, kò lè dáhùn.
Èmi ò pààyàn jáyè. Èmi ń ṣiṣẹ́
Orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ tó bá ṣì wà níbẹ̀ yẹn.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni.
Wọ́n ti fún lówó ni, wọ́n ti fún lówó kó lọ ṣiṣẹ́.
Ẹ ní tẹ̀síwájú ẹ̀kẹ́ ṣe má wo obìnrin tí wọ́n lẹ̀, ajá ni wọ́n gbó sàlẹ̀ ni ẹ fi wọ́n lẹ̀.
Àwọn olórí burúkú ìran òfò, wọ́n wá bẹ̀, wọ́n béèrè béèrè lọ́wọ́ ẹ̀, kò lè dáhùn. Wọ́n béèrè àwọn simple simple ìbéèrè lọ́wọ́ ẹ̀, kò lè dáhùn ẹyọ kan. Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́. Kan tí mo ní kí n sọ nìyẹn. Ó dẹ̀ ń rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀. Ó tún ń gbé Mr. Yomi lólè. Wọ́n máa sún ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Nǹkan tí Mr. Yomi jí, wọ́n jí lọ́wọ́ ẹ̀, ó máa sọ.
No, ó ti
Ìsàlẹ̀ náà ló yẹ
Orí ẹ̀ burú ni. Nǹkan tí Mr. Yomi jí lọ́wọ́ ẹ̀, ó máa sọ.
Rárá,
Nǹkan tí Mr. Yomi ti wá jì yẹn, á sọ. Wọ́n máa sún ẹ pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni. Àwọn olórí burúkú gbogbo. Wọ́n lẹ́yẹ lóòkì ń bólílé jẹ́ kó bólílé mu, kó dọjọ́ ikú kó yẹra. Mohbad kú tán, gbogbo yín tẹ ó tún sọ pé òun close mọ́ Mohbad. Ó wá kú tán, gbogbo yín wá ń ṣe rádaràda. Àtìyàwó tó yẹ kó dúró fọ́kọ àtàwọn ọ̀rẹ́ gbogbo yín, ojú tí yín ó ti kú tán. Ẹni tó ti kú ti kú, kò ní mí nìmọ́, kò sí nǹkan tẹ́ lè gbà nídìí ẹ̀ mọ́. Tó nǹkan tí gbogbo yín wá ń ṣe nìyẹn, nǹkan tí gbogbo yín wá ń ṣe nìyẹn. Àtẹni tó ń fi ọkọ ẹ̀ ń ṣe example. In fact, mi mọ nǹkan tó máa ń ṣe àwọn èèyàn. Sóò kan tí mo ní kí n sọ nìyẹn. Ó kàn dùn mí kó ti bọ́ńlẹ̀ ni.
Torí pé èmi gan tí mo jẹ́ ọmọ kékeré, ìbéèrè tí màá béèrè lọ́wọ́ ẹ̀ gan kò ní lè dáhùn ẹ̀. Olórí burúkú, olórí burúkú ni gbogbo wọn.
Ẹ jẹ́ ní àtẹni tó ń ṣe fi ọkọ ẹ ṣe example, mi ò understand yìí mà.
Olórí burúkú ni wọ́n, olórí burúkú ni wọ́n, wọn ò fẹ́ kó tọ̀rọ̀ jáde. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ máa jáde. Ẹ̀yin apọkọjáyé, ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ ṣiṣẹ́, tó yẹ kó ológo lẹ fẹ́ fi máa dán, Ọlọ́run máa mú gbogbo yín. Èmi ń ṣiṣẹ́ ti tèmi, tó bá fẹ́ gbọ́, mò ń kiri earring ni, and I'm proud of it. Mi ò jalè, iṣẹ́ mi ni mò ń ṣe, mi ìpààyàn jáyé.
Lady B, ṣé mi lẹ̀ ń bá wí? Ẹ padà wá o, àti
Mò ń ṣiṣẹ́ ni.
Ẹ wọ́n máa
Àǹtí ẹni béèrè very good question lẹ́ẹ̀kan.
ẹ lọ́ máa change orúkọ, ẹ máa lórúkọ tá à ń lò.
Mr. James dáhùn ìbéèrè yẹn, wọn ò jẹ́ kó sọ̀rọ̀ yẹn dáadáa.
Ìgbà tí mi ò mọ ẹni, ẹ má bínú jà, mi ò mọ ẹni tó sọ pé kò sí voice note tí wọn lè send tọkọ àtìyàwó bá ń jà.
Èmi mo sọ bẹ́ẹ̀ o. Èmi mo sọ bẹ́ẹ̀ o.
Mo wá ní.
Èmi mo sọ pé ká voice note n tó ṣẹlẹ̀ níjọ́ yẹn la wà after n tó ṣẹlẹ̀ àtàwọn tó wà
Mi ò mọ̀ ẹ́ pẹ̀lú Ok, mo rò bóyá ẹni yẹn sọ wípé kò sí voice tọkọ àtìyàwó lè send síra wọn.
So àwọn wípé wọ́n ní voice note pé kíní kan, mo ní ìyẹn ò tiẹ̀ dé court. Yìí tó ṣẹlẹ̀ nínú ilé níjọ́ yẹn, à ń gbogbo àwọn tó wà nínú ilé yẹn, kò yẹ kán tẹ̀ tí release wọn, àti Wùmí o àtàdúrà, gbogbo ẹ tó wà nínú ilé ó yẹ kán sì wà lẹ́wọ̀n báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìbéèrè yẹn ni wọ́n béèrè, ìbéèrè yẹn ni wọ́n béèrè, ìbéèrè yẹn ni wọ́n béèrè lọ́wọ́ Mr. Yomi. Wọ́n ní Mr. Yomi ò lè, wọ́n ní Mr. Yomi ò lè dáhùn ìbéèrè yẹn.
Ìdààmú ti bá wọn. Gbogbo àwọn tí wọ́n ń bá ìtọ́ lọ ń gbé wáìnì fún wọn ò sí bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti gbọ́rọ̀ yẹn.
Ẹni kọ́ kó wọn sílẹ̀.
Ẹ̀rù Ọlọ́run bà mí.
Ẹ̀rù ti ń bà wọ́n.
Nítorí mi ò mọ rí Yẹn máa ń tẹ́ tí mo tí ò yé mi síbẹ̀ gangan ni pé
Ẹni kọ́ kó wọn sílẹ̀. Ẹni àdúrà òkè ẹni sùúrù náà, ẹni sùúrù náà, ẹni sùúrù náà.
Àti nọ́ọ̀sì
Kí ni ìdí tán fi ń guide àdúrà? Kí ni ìdí tó wọn bá guide àdúrà, tó bá fẹ́ àdúrà kó free kó máa rìn? Ṣé wọ́n sọ fún yín pé wọ́n ti yín mú àdúrà ni? Iṣẹ́ ọwọ́ wọn ló wà ń bẹ̀ náà, ọwọ́ yín gangan ló wà ń bẹ̀. Ẹ̀yin mẹ́sàn-án tó kù yẹn.
Jáde lánàá táyé sọ wípé àdúrà ló ṣe Indomie. Ṣẹ́rí náà iṣẹ́ tó tún fẹ́ fún wa nìyẹn. Gbogbo nǹkan tó wá ṣe lánàá yẹn is just a disclaimer.
Àwọn mẹ́sàn-án tó kù. Àwọn tó kù tí wọn ò rí mú yẹn, ọwọ́ wọn ló wà ń bẹ̀.
Bóyá wọ́n fẹ́ bóyá
Ọwọ́ wọn ló wà
Ẹ ti rí èmi o, èmi ò èmi ò sọ pé Wùmí ló pa ọkọ ẹ o, torí mi ò sí ń bẹ̀, but the only thing ni pé àfẹ́gbọ́n tó
wọ́n fẹ́ fàdúrà o. Ibi tọ́rọ̀ yìí máa end sí ló máa ṣe àwọn gan.
My sister, kò sẹ́ni tó sọ pé Wùmí ló pa ọkọ ẹ̀.
ṣẹlẹ̀.
My sister, kò sẹ́ni tó sọ pé Wùmí ló pa ọkọ ẹ̀. Tí bàbá àtọmọ bá wà nínú ilé, tí bàbá bá kú, the first person tó máa béèrè lọ́wọ́ pé kí ló ṣe bàbá ẹ̀, ọwọ́ ọmọ náà ti máa béèrè.
Bẹ́ẹ̀ni, so that's But àwọn ẹ̀ka àwọn kan ti wà tí wọ́n ti conclude pé ìwọ ló pa, ìwọ ló pa, èmi ò sí níbẹ̀.
Ọwọ́ ọmọ náà ti máa béèrè. No, ẹ má ti sọ.
But the only thing tẹ́ wà fẹ́ ni pé
Ìtorí pé wọ́n ní kó jáde wá ṣe nǹkan tó ní kó ṣe.
Mohbad, mo sọ bẹ́ẹ̀. Èmi sọ bẹ́ẹ̀,
Wọ́n ní kó jáde, wọ́n ní kó jáde kó wá ṣe nǹkan tó yẹ kó ṣe. Tí ò jáde làwọn èèyàn ṣe ń sọ pé bóyá ó lọ́wọ́ nínú ẹ̀. Wọ́n ní bóyá ó lọ́wọ́ nínú ẹ̀.
The only thing tẹ́mi mọ̀ ni pé DNA test yẹn, tó o bá tára ẹ̀ bá mọ́, tó mọ̀ pé ọkọ ẹ̀ ló ní, kò yẹ kó nira rárá.
Mo sọ èmi sọ bẹ́ẹ̀.
DNA test ò nira dé gbogbo level yẹn. DNA test ò nira dé gbogbo level.
Èyí tó ń ṣe rádaràdà tó lòun ṣe, ó wá gòkè wá, ó wá gòkè wá, ó wá bá àwọn ọlọ́pọlọ fà àwọn ọlọ́pọlọ. Wọ́n ń béèrè simple, ah, in fact, ẹlòmíì gọ̀, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n tún yí sí òwe, wọ́n tún pa sí òwe pé ok, wọ́n lẹ́ni àkáǹtẹ̀ sọ pé wọ́n lẹ́ni tí ò bá jẹ gbì kì í kú gbì. Wọ́n ní kò sọ ah.
Ok, the only thing tẹ́mi wà ní pé kí ló ṣẹlẹ̀ níjọ́ yẹn nínú ilé. Ẹlẹ́ẹ̀kejì, kò yẹ kó nira fún láti ṣe DNA test.
Kí lẹ́ni mo sọ lẹ́ẹ̀kan yẹn mà? Ta ló dárúkọ mi? Kí lẹ́ni mo sọ?
Kí ẹ rí gbogbo nǹkan méjèèjì tẹ́ bèrè yẹn, ó nira fún láti ṣe, kò lè ṣe é. Ó nira fún.
Tí o bá ti lè ṣe, kò bí ọ̀ nìyẹn. Ṣé nǹkan tó lè fi clarify ara ẹ̀ ni pé kó ṣe DNA.
Abẹ́ kó ṣe yẹn, First thing to do, kó kọ́kọ́ ṣe.
Tó bá ṣe DNA.
Yes, tó bá ṣe, àwọn èèyàn ẹ̀ṣẹ̀ wá mú another case fẹ́ àtò ọkọ ẹ̀ lórí ẹ̀ ló wà.
Tó bá ṣe DNA yẹn, We will know where to channel our energy again.
Yes.
Ẹ wá ṣe DNA, ẹ mọ̀ pé it's not like ẹni tó ní kó jí ẹran.
So that's it.
Àbí ò jí ẹran, mi ò jí ẹran. Wọ́n wá ní òkè proof innocence ẹ pé ò jí ẹran.
Ah, ó ga o.
Ṣé nǹkan tí mo sọ sí yẹn? And this is the only thing that can clarify your name.
Yes, that's the only thing.
This thing that Ṣé tó bá ti ṣe àwọn tó wá pẹ̀lú lè yẹn, you can now face them.
But even gbogbo àwọn tó ń bully ẹ̀, gbogbo àwọn tó ń bí Kọ́kọ́ pé
Wọ́n rò pé at the end of the day, àwọn tó tún wá ń dúkùú
kọ́kọ́ kọ́kọ́ gbé pé Mohbad ló lọ́mọ, ó kọ́ ti láwọn tí ó fọ̀lú ẹ̀ padà pé ah, kò lè pọ́pọ́ ẹ̀ o, ó ló lọ́mọ o.
Dìdìrì tó gòkè wá náà tó wá sọ pé ẹ ṣé wọ́n ń jà sí property? Property wo ni wọ́n ní kí wọ́n ń jà sí?
Èmi ò tiẹ̀ mọ bí ọpọlọ àwọn èèyàn ṣe dọ́ta, ọpọlọ wọn dọ́ta gan. There are a lot of dots tó connect mọ́ra wọn.
Ẹ wo kí Wùmí bá
Mo pé ṣé lè gba ìkúlé school kọjá báyìí?
Tó ṣe máa ní kọ́ àwọn tó máa tẹ̀lé Wùmí tó máa ṣe DNA test yẹn, wọ́n confirm pé má.
Ẹnìkè ṣe ni bóyá àwọn mẹ́tọ̀ ẹ̀ ló sọ
Ṣé tí wọ́n bá lọ ṣe DNA test tó ṣe wà yẹn, tẹ́ bá àwọn tó máa tẹ̀lé Wùmí tó máa dúró sẹ́yìn ẹ̀.
Ṣé bóyá àwọn ọ̀dẹ̀ ló wà ní ló wà
Kódà
Ṣẹ́rí narration yẹn ìjọsọ̀ àwọn tó ń tẹ̀lé. Bóyá nǹkan tó sọ fún yẹn pé à bàbá ọkọ ẹ̀ nítorí property yẹn ni o ló ṣe ní kò ṣe DNA o, ó fẹ́ gba property lọ́wọ́ ẹ̀
Ó ní good advice ní àwọn wèrè làwọn yẹn ni ó kàn ń kó ba ni, wọ́n ń kó ba ni, kò dẹ̀ mọ̀ pé wọ́n ń kó bá òun sí ni.
Bóyá mentality
Tó bá ṣe DNA test yẹn.
Ó ní òun jọ ọmọ òdò àbọ̀ ọmọ kìíní ni. Ó ní wọ́n ju aṣọ funfun sínú kìíní, ó ní normal thing nìyẹn. Kí aláyé ti dé ayé tí wọ́n fi òkú.
Ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ló Lady B, ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ló ka yín lára sí i báyìí.
Tí wọ́n fi òkú.
Ẹ gbàgbé ọ̀rọ̀ Afrobeat.
Ẹ gbàgbé bọ̀bọ́ yẹn jọ.
Ẹ gbàgbé ọ̀rọ̀
Inú ẹ̀kọ́ ń bí mi ni.
Ẹ tí gbogbo àwọn tá a wà níbí báyìí, justice for Mohbad ni. Mi ò wà lẹ́yìn bàbá, mi ò wà lẹ́yìn Wùmí, mi ò wà lẹ́yìn anybody. Ká ṣàfẹ́ mọ tó pa Mohbad ní tiwa.
Ẹ ṣe gan ni sàkọ́ tí mo ní kí n sọ nìyẹn.
So a fẹ́ mọ tó pa Mohbad ni.
Thank you so much. Sister Mary, thank you. God bless you.
Mi ò wà lẹ́yìn Wùmí o, mi ò wà lẹ́yìn Mohbad, mi ò wà lẹ́yìn bàbá. A fẹ́ mọ tó ṣẹlẹ̀ ni. Kò ṣe òkú, kò ṣe òkú ajá gan wọn máa mọ̀ bá mọ́tò gbájá gan wọn ní mọ́tò yẹn tẹ́ bá mú nọ́mbà mọ́tò. Ah, ìgbà wo ló ṣẹlẹ̀ ní àwàdì?
At the end of the day, wọ́n máa ní ẹ wọ́n fòpọ̀ ọmọ àwọn owó ni o, wọ́n fòpọ̀ ọmọ wọn ṣe kíní kan kìnìkan sẹ́nìkan ló ra data fún ṣàbà Mohbad ló ra data fún.
Orí sentiment ló ti ń ride tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé obìnrin obìnrin ni. Rárá, ẹ jẹ́ ká ṣe nǹkan bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ gbé ọ̀rọ̀ obìnrin sẹ́gbẹ́ kan nísìn. Kí ló pa ọkọ ẹ̀? Ó wà nínú ilé. Simple.
Simple, simple. Gbogbo orientation yẹn ni èmi àti ẹ jọ bẹ̀rẹ̀ nígbà tó gbá sókè. Gbogbo ẹ̀ ó ní mo educate ẹ̀, mo gbégbá kọ́nà bó ṣe máa ju ṣubú sínú kòtò yẹn. Ó ń beat around the bush.
You see?
James wá ń sọ fún yín pé kó down question yẹn, kó gbàgbé ẹjọ́ wẹ́wẹ́. Ẹ wo, ẹ gbàgbé bọ̀bọ́ yẹn, olóhùn.
Ẹ gbàgbé ibi tó gbọ́mọ lórí wà
Ó wà so glaring, kò lọ́pọlọ lórí, fùkẹ̀fùkẹ̀ ló wà ń bẹ̀.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín for the benefit of àwọn tó ń gbọ́ wa. Àwa nìkan kọ́ la wà níbí bí. We have over 230 people bá a ṣe ń sọ̀rọ̀ yìí tí wọ́n ń gbọ́ wa, tí gbogbo wọn ń gbọ́. Oh my God, ẹ jẹ́ kí n pick call, ẹ má dùn.
Ẹ jọ̀ọ́, everybody, mi lọ síbi iṣẹ́ o. Aunty Mariam, ẹ take care o. Ọlọ́run á dáàbò bo gbogbo family wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan lágbára Ọlọ́run.
Ó ṣe máa tẹ́yìn náà kẹ́rí láìsí Ọlọ́run aṣọ yín lọ, aṣọ yín bọ̀ o. Ẹ̀ní dáhùn wọn ní dáhùn sí yín lọ́rùn o.
Yes, ó dàbọ̀ mà. Àmín o.
Yes, ma.
Ọlọ́run á yọ. Táyẹ pé Wùmí kọ́ ló pọkọ ẹ̀, Ọlọ́run á yọ. Táyẹ pé ẹlòmíì ní àṣírí àtúlágbára Ọlọ́run.
Lára mi.
What happened? Why are they not talking again? Good morning, my people. What's going on? Why Papa they not dropping everybody? Oh, sweet Jesus. Ah, the whole of the. How is he dropping everybody? Being a network. You're a very wicked person. How did you not drop the name? You are laughing. Olórí ibú.
Hi, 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 hi. Hi, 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 hi. Hello, hello. Tap, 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 tap. Hi, what's going on? Where are you? Everybody just started disappearing. Oh my goodness. Thank God I am here. Yeah? And I just came back.
You just imagine I wasn't here. Everybody would have just disappeared one by one, one by one. Oh God. That's how I know in this life, right? When Mohbad was alive, he used to have a lot of friends, so many friends. But now that he passed, how many of the friends want to be there? They cannot be there for him forever. Just to say nobody can stand for you forever. You see, you are alone. Whatever that you do is what will be count against you one day. So just live your life, depend on yourself. That is the saddest thing. There is no true friend anywhere. There are only relationships. You can only have relationship with people, and when you're no longer there, the relationship is gone, it's finished. This morning I was analyzing something. I said the video that I played earlier, I said Yomi Fabiyi, according to him, he sent the number of one woman to Baba Mohbad, and that number was sent only to Baba Mohbad, according to Yomi Fabiyi. So now, he was on his way to go meet the woman. Someone called the woman, threatened the woman, and don't forget, the number was given to Baba Mohbad only. So who could have called the woman and threatened the woman? So anyway, that happened, and that happened. That happened. So Yomi Fabiyi said he stopped trusting Mohbad father. Now, when I heard Wunmi, that's point number one. Now, I mean, a few days ago in Wunmi speech, which I will play that place again, Wunmi said that at some point she was standing with Mohbad mother, and Mohbad father called because Mohbad father had accused Wunmi of being the one to have put something in Mohbad food and had sex in the other room. So when Mohbad father got to hear that it was Adura who cooked the last food, then Mohbad father now called Mohbad mother and said, I never knew it was Adura who cooked the food Mohbad ate last. Better bring Adura now, let's talk. There may be trouble. Okay? So Wunmi in that interview said, you see, that she recorded Baba Mohbad saying so, that what if it's poison that killed Mohbad? Could it be that the autopsy they have right now is poison? Could it be that the autopsy that Baba Mohbad have right now is that Mohbad was poisoned? Is that why some persons are saying there is no mark on Mohbad body? A lot of people have been saying that Mohbad doesn't have any mark, no stabbing, nothing, nothing. Okay. So now I want to bring one point first before I begin to, expand the conversation. The most important point here, which is one for Baba and one for Wunmi, is this. Yomi Fabiyi gave a number to Mohbad father, and suddenly that number is found in the hands of other people who are now threatening the woman who wanted to send CCTV camera. Now, Mohbad father called Mohbad mother, and Wunmi get to find out immediately. Could it be that both Baba and Mama are both hacked? That whatever message you send to Baba, someone else is reading it. Whatever call you make with Baba, someone else is listening. The same thing goes to Mama Mohbad. Because I don't know how Wunmi will always know everything about that woman. Everything ongoing on. She will always tell you, I have the record. Not because she recorded it. Not every time they call the woman, the woman will put on big speaker and Wunmi will be hearing, unless there's an alternative method that she's using to hear. Because it is Mohbad mother that Baba called. Baba called Mohbad mother. How is Wunmi hearing and recording? I don't understand. How is Wunmi hearing and recording? Only if there was a hacking device. And that's why most times you see me, I keep shouting. I said the duty of this Gurexi you have around Baba Mohbad is something else. I have personally spoken to Gurexi, spoken to Muyiwa, all right? And when I look at this guys, they don't want justice. They are just deceiving our people using Yoruba culture, using Yoruba tradition, using so many òwe oríṣiríṣi. This is a legal case. You don't need to quote Yoruba proverb to win a case like this in court. And they understand that the people, lot of people, the lot of ignorant people who do not understand the law will fall to their tricks. They now run to them. That's the reason why they run from this platform. They told Baba Mohbad, àwọn tó wà ń bá yín wọn like ẹ, wọ́n hate ẹ. Because you guys caused it. You guys caused it. A very important case like this, you went to capture Baba Mohbad and begin to lie to him. What going to 2 years now, no achievement, nothing. And you are still there. Fighting always, always fighting against other people. Because of people around Baba Mohbad, that is why we have division in Just for Mohbad. Those people around Baba Mohbad, they are the reason for all this whole division in Just for Mohbad. They don't have any form of leadership. They make Baba Mohbad belong to one group. Baba who is looking for justice supposed to be friend to everybody who know who can help, who know where help can come. Help can come from anywhere. They start fighting against everybody until Yomi Fabiyi came. They are still fighting against Yomi Fabiyi. Tell me what somebody can do that they will appreciate. Tell me one thing. Until we kill ourselves before Baba Mohbad will understand that they are looking for justice.
That's why you don't have to kill yourself.
I'm heartbroken. Listening to that conversation, I was heartbroken.
No, but Paparano, you know what?
Yeah.
You know what? You see, there is another school of thought that says Baba Mohbad does not want justice for his son. And for me, from where I stand and from where I'm looking at things, believe me, I will not begrudge anyone that says Baba Mohbad does not want justice for his son. Do you know why? Look, the reason being, if Wumi is being stupid, right? If Wumi is acting the way she's acting, Yoruba people said in their language, they said, "Tọmọdé bá ṣe bí ọmọdé, àgbàlagbà á ṣe bí àgbà." If Wumi is acting the way she's acting, you, Baba Mohbad, what do you supposed to do? Okay, you went to Brekete. Brekete gave you promise of heaven and earth. What is the outcome? Today, where is Brekete? Are we not back to square one? So you just went to Brekete to gain popularity. And that is why some people are saying that this man is using the son to cash out. Are you with me?
That's why I got disappointed at Berekete to allow this nonsense to happen. Berekete was making followers, making, I mean, having like a popularity too. They use each other. One John Lora, one.
Look, when Baba Mohbad went to Brekete, the viewers Brekete got within that 3 days till today, Brekete has never gotten that kind of viewers again.
I'm telling you.
Do you understand?
Mohbad case is the biggest case. There's no case Berekete want to do bigger than Mohbad case. Anytime, any day. In the next 10 years, I can't tell. There's no case that Berekete should, if really he was a serious man, he should have taken time and see how he can help resolve this. But Nigeria is all about playing people, gamble, scamming.
Do you get? So what am I saying? You, Baba Mohbad, if you remember Paparano, last year or last 2 years, Around November, when we were shouting, "Baba Mohbad, Muyiwa, Muyiwa did not stand for justice. Muyiwa did not stand for justice. Drop Muyiwa." This man did not listen to us. This man, he said there is nobody he can trust but Muyiwa. And I remember very well when Baba Mohbad came to your platform for you to interview him. We all remember what happened. Some people distract him. And what did he say? That is he's just coming from one Ajodun. Do you remember?
He lied. Ó tún parọ́,
He lied. He lied. When he saw the angle where you were coming from, he lied that he's just coming from Ajodun.
Àjọ̀dún kọ́.
Okay,
I was even talking about lawyer. I was talking about that lawyer at that time. About Dumosu.
Yes. Do you understand? So this issue for justice for Mohbad, my brother Papariano. Excuse me. This issue for justice for Mohbad, let me tell you, if we rely on Baba Mohbad, we will not get justice for this young man. If we rely on Baba Mohbad,
Very correct.
We will not get justice for this young man. Because me, I have come into conclusion that Baba Mohbad himself is anti-justice. Baba Mohbad is
How can you be surrounded by anti-justice and not be anti-justice? If everybody around him is anti-justice, he must be one too.
Exactly, because bird of the same feather, they flock together.
Just you see, just analyze Guresi and tell me what Guresi is doing there. Just take a look at Guresi from head to toe. Look at Guresi's brain and tell me the function, the usefulness of Guresi.
Nothing. How many times haven't we dragged Guresi during those days of Ayinkade? How many times? I remember Somadini. Eh? Somadini brought up a whole analysis on Guresi. Where did he go? Till today, nothing.
You know, they took her from my platform with shame. She can't come back.
She chief.
Yes, Somadini. She said she's in school. I asked her. I asked her on the countless time, why are we not school? She said
She's doing a different content. Go to her page. She's doing dancing, all those cooking, dancing.
She
Don't mind her.
She said she's in school. So
I saw her in one platform one day. They are talking about other subjects, like all this Nigerian problem, whatever.
No. Me, I have my, I have my platform where I talk about love issue every Saturday. But that will not stop me from detaching me from justice for Mohbad. Never.
She is detached.
Never.
She's detached.
Okay, which means she lied to me then. Because I've
Do you think they will tell you? Do you think they will tell the real reason what they saw? Whatever she saw that she may not want to say because they will drag her. She come out and say they will drag her, and right now she'll be in shame. She'll be in shame, you know.
Because I remember Soma used to bring good analysis, video evidence, audio evidence, even on Wumi. Good, good analysis back then.
She went underground.
Okay.
Yeah. But she's fine now.
Because me, I've asked Soma about two or three occasions. Why are we not seeing you on Justice for Mohbad with Pop? She said she's in school. That was what she told me. So I never wanted
She might just want a break. She might just want a break, you know. She might just want a break.
So if everything was going very well, sweet, fine, she will not be coming once in a while, even if she's in school.
Paparano, Paparano. Please, did you listen to that Wumi interview from beginning to the end?
Yeah, sure.
Yes. I watched it.
Me, I did listen to the, I did, because on getting there, they said they monetized it.
I watched it and I read the whole thing on Sahara News.
I was like, what kind of nonsense is that?
I played it here on my live stream even.
I only heard some parts because I was on break.
We played it yesterday night.
I quickly came out. I saw the whole thing. I went back.
I paid now. I paid. I bought it too. I pay money.
Eh, that is business for them. They will share the money now. No wahala.
But a little one that I heard.
I can play. If you want to hear it, I can play it.
Paparano, the thing is just centered around what's it called?
If you want to hear it, I can play it.
Oh, yeah, no, thank you so much.
One minute.
Paparano, this lady fine. Is she single?
Oh, Justice.
Yes.
Do you want justice?
I'm a married woman.
Yes.
Thank you so much. Thank you. I really appreciate that.
Your husband must be lucky to have you.
God bless you. Thank you so much. Any woman that will get this will be a lucky woman. Amen. Thank you.
Thank you.
Ah, Yomi own, Yomi, that Yomi own is too emotional, man. I played the Yomi video then, like, I mean, Yomi almost cried yesterday, like in that interview.
What did they make her cry?
I did not hear Yomi own.
And the guy didn't even play everything. Like, I'll just forward it to that aspect. When they ask her, like, why she's fighting Baba, why she has issue Baba Mohbad. Let me play it.
Please, let's come back. Let's come back.
Oh, GC, someone is
But I've explained.
So me she say, Supreme dey look for justice. Africa TV dey look for money.
Me, I no dey there o. Na you talk am, me I no.
Why Mercy Idris? Dey look for people wey dey get money.
There on time to be able to throw it into the, you know. And you need to tell the whole world. And according to you that you said Iyagba gave it to you. What did you tell Iyagba and what did Iyagba tell you? What exactly was all those things for? Why did you need to do all those things? You see, there are lots of questions you need to answer to exonerate yourself. If I keep talking about, I'm telling you, if I keep talking about questions, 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 I will take there are load, trailer load of questions. So, Oga, stop deceiving yourself. Come out clean. Tell the whole world what happened to your husband. If it is Naira Marley, you mentioned Naira Marley yesterday. If it is Naira Marley, so be it. I wasn't there. Everyone here, we were not there. You were there with other people. But you happen to be the second in command in that house. So tell how Naira Marley did it. You are the one in the position to tell the whole world how he did it. And also, you also accuse the father of killing his own son. Please tell us how Baba sneak into the house and kill his own son. Because you said he died in the house. So tell us what time and how the Baba did he come with cutlass or AK or whatever or gun or gun. Tell us what he came in and how he did it. Because you said it that ẹ má pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pa ọmọ yín. That is what you said. So please keep granting the interview, and with more interview, the whole world will know that you are innocent. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó ti gbọ́, one more time, if anybody tells you not to grant interview, kò ní dáa fẹ́ nìyẹn.
Àmín.
Bó ṣe rí nìyẹn.
Àmín, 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 kún fáyà kún.
And for the people,
Àmín.
Àmín àṣẹ inshallah.
Àmín.
That is, it's just as simple as that. Keep granting it. And for those saying otherwise, ah, what is kíní kan? She came out and Mommy JT70, thank you for calling the attention of each talk.